Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Kí ló ń ṣẹlẹ̀? Mo kọ́kọ́ fẹ́ kí gbogbo ẹ̀yin fans mi lórí péjì náà pé ẹ ṣé, ẹ kú fẹ́ kú fọmọ ènìyàn ṣe, ẹ kú ọgbọ́n, ẹ kú làákàyè. Àkọ́kọ́ náà, bí mo ṣe máa sọ fún wa, program tí n bá gbé wá, nǹkan tó bá sọ síbẹ̀ ni mo máa fi ṣe topic ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀kejì, gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ fans mi láti ilẹ̀, tẹ bá máa follow mi dáadáa, tẹ́ follow mi fún ti hate o, tó jẹ́ tìfẹ́tìfẹ́ o, bó dẹ̀ jẹ́ hate náà ni, Ọlọ́run á bá mi kó sí yín nínú, ẹ̀ nífẹ̀ẹ́ mi, ẹ̀ ní hate mi mọ́. Mo máa sọ kíní kan pé ogun social media ó ní bẹ̀rẹ̀ kò lópin. Ẹ ti rí bẹ́ẹ̀ àbẹ́ẹ̀ rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ, ẹ bá bẹ́ẹ̀ àbẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ni mo ṣe máa ń ṣe àdúrà pé ogun social media ò ní já wa. Àti mi àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ogun social media ò ní já wa. Tí ogun social media bá dé, èèyàn máa miscalculate. Ṣé rí ogun social media, ó le ju ogun Russia àti Ukraine lọ. Ogun social media, tí n bá parọ́ ẹ máa já mi o, tí n bá parọ́ ẹ kọ sí comment section pé yes, confirm. Ẹ kàn bá mi kọ confirm, òótọ́ ló sọ, you are right, ẹ bá mi kọ sí comment section. Ṣé rí ogun social media, ṣe bí ogun Russia àti Ukraine, wọ́n ti mọ̀ pé Russia àti Ukraine ni. Ogun social media, bí Russia bá ṣe ń wọlé, Pakistan máa wọlé, Israel á wọlé, UK á wọlé, US á wọlé, Egypt á wọlé, àwọn country Germany, Morocco, gbogbo ẹ̀ ló máa wọlé. Tógun social media tó bá dé báyàn, gbogbo ojú tó wò mí, ogun social media ò ní dé bèmí Àyọ̀ká, kò ní dé bá gbogbo ojú tó ń wò mí. Ọ̀rọ̀ tí mo máa sọ ńgbà yẹn ni pé ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ ni, ẹ má jẹ́ ká ṣe èṣù tapòsí kí wọ́n lè jà kí mi lè wòran. Ẹ má bá wọn dá síjà. Mo fi Elédùmarè bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Mo mọ̀ wípé ẹ̀yin tẹ́ ń wo program mi, ẹ kì í ṣe speaker. Tí speaker náà bá dẹ̀ wà ńbẹ̀, tí mo bá sọ tó bá dùn mọ́ yín nínú, ẹ má bínú, torí àwọn speaker kan àwọn ò fẹ́ gbọ́ pé ẹ má bá wọn dá síjà. Àwọn speaker mi ò fẹ́ gbọ́ bẹ̀, ẹ má bínú o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ kì í ṣe speaker, ẹ̀kọ́ mà ní mo máa fẹ́ ká kọ́ o. Ẹ̀yin náà rí bó ṣe ń lọ báyìí. Ẹ jẹ́ àjọ débẹ̀, ẹ jẹ́ àtún lọ kẹ́kọ̀ọ́. Ojú ta fi ń wò kò ní fọ́, etí ta fi ń gbọ́ kò ní da. As usual, gẹ́gẹ́ bí mo ṣe máa sọ, we are not here to insult anybody. We are not here to bully anybody. We are not here to harass anybody. We are only here to learn. Don't forget to click on like. Kí ló lóun jẹ́, kí lórúkọ kìíní yẹn, ìka tó máa ń ṣe báyẹn. Ẹ bá mi click sórí like, ẹ bá mi tẹ like, ẹ bá mi tẹ top up, top up, top up, top up. Ṣẹ́yìn tẹ máa fi búyàn, ẹ kọ advice sí comment section, or kẹ́ ṣàdúrà, or kẹ́ ọ̀rá ṣe kíni, kẹ́ ọ̀rá mú tọwọ́ yín, kẹ́ máa wòran. Please don't harass anybody, don't bully anybody, don't insult anybody. This platform is for peacemaker, not for violence. I'm not a violence person. I've been saying this thing more than 2 years that my platform is no more for violence, it's for peace, not to insult anybody, not to harass anybody. Ọlọ́run ò ní fi wá sí ojú òní tiwa. Ẹ má gbàgbé àti pè mí kẹrọ ara jà o. Daddy kan mò ń wá wọn, daddy yẹn wọ́n ra irú lọ́wọ́ mi láti Amẹ́ríkà. Daddy, tẹ́ bá wo program yìí, mo fi Elédùmarè bẹ̀ yín bàbá mi, ẹ jọ̀ọ́ ẹ pè mí sà. Mi ní nọ́mbà yín mọ́, ó ti lọ lórí WhatsApp mi yẹn. Towards the end of this program, màá tún announce. Ẹ bá mi share, mò ń wá daddy yẹn. Ẹ̀yin tẹ́ lè bá mi share tí program mi fi lè dọ́dọ̀ ẹ̀yin tí mo ní wọ́n sanwó ọjà $100 fún mi, tí bàbá yẹn dẹ̀ pè mí, tí mo dẹ̀ bá wọn send ọjà wọn. Ẹ jọ̀ọ́ ẹ tún bá mi share lè kó dọ́dọ̀ ẹ̀yin tí mo ní wọ́n ra irú lọ́wọ́ mi. Wọ́n ní message lọ́dọ̀ mi. Ẹ ṣègùn, ojú òní tì yín, ire o.
And I started work right there and then. Ẹ fẹ́ kí n ṣiṣẹ́ kú ni? Kẹ́sì bá wà Nàìjíríà, mi ti ní máa ka 35 years in service. Àbí tálẹ̀ rò pé ó ń ṣiṣẹ́ ní Nàìjíríà after 35 years or 30 years in service, tí wàá máa gapá tó tag, ó dẹ̀ ń ṣépè fara ẹ. Ó lọ́ọ́ fi mí pawó lórí YouTube. Owó tó fẹ́ fi mí pa lórí YouTube yẹn kò ní ṣàǹfààní fún ẹ, Tókunbọ̀ Abọ́dẹrìn. Owó yẹn ò ní ṣàǹfààní fún ẹ, Tókunbọ̀ Abọ́dẹrìn.
Ó bú mi títí títí, olóbò mi ṣe bàǹbà. Torí pé sórí o ní point. Ìwọ gan ti sọ nínú ibẹ̀ yẹn. You kept bullying me, kept bullying me because of my relationship with Gaddafi. Ṣé mo mú Gaddafi lọ ní mo wá mu nínú òbò ẹni? Gaddafi saw me, liked me. We've known ourselves for ages. I've known his parents for ages. Ìyẹn ló ń dùn ẹ́. Mi ní play show ẹ. Àwọn tó bá fẹ́ wò kọ́ lọ wò. Àwọn tó wà lórí show ẹ lánàá, àbí tó ló ṣe show yìí, mi mọ̀ tó ti wọṣọ burúkú, tó ti wọṣọ white, ó rí bó ṣe rí ni. Tókunbọ̀, Tókunbọ̀, go and get a life. Ìwọ ló kọ́kọ́ wá ṣépè, ló ń gbé ọmọ ṣépè lórí bíbá yìí. Ṣé èpè tó ṣẹ́ fòkété, ṣé kò sí lórí YouTube ni? Ìwọ ló ń gbọ́mọ ṣépè, ìwọ ló ń gbọ́mọ ṣépè. Ẹni tó bá wá fáwa àgbè ṣépè. Èpè tó bá dẹ̀ wù mí ni mo lè gbé ẹni tó bá wá fáwa ṣe ṣẹ́. Tókunbọ̀, you always come for me every blessed day on your show, and when I give it back to you, you can't take it. You can't take the heat. Get the hell out of my life. Get the hell out of my life. I don't want you. I don't need you. You are a stark illiterate. I don't roll with people like you. Mo délé ẹ̀rí ìgbà tí mo wà Dublin ni. I lived in Dublin for almost 70 years. Mi ìmọ̀ ẹ rí náà. Mi délé ẹ rí. Mi ìmọ̀ bínú ilé ẹ ṣe rí. Ìwọ náà délé mi rí. Acquaintance ọ̀nà jọjọ pa o. Ìwọ ló kọ́kọ́ wá mi wá. Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní invite mi sínú life ẹ. Ìgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tewé ẹ, èmi ni mo validate ẹ fún ẹ. Who the hell are you? Who the hell are you? Tókunbọ̀, ṣọ́ ara ẹ, ṣọ́ ara ẹ, kò jẹ́ kọ́lọ́hún ṣọ́ ẹ, nítorí pé màá bẹ́ẹ̀ fà á. Ìwọ náà mọ̀ pé tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, o ò lè take hit yẹn. Mi ìdẹ̀ tí bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ bọ́n mo ṣe rí ṣó orí burúkú tó ṣe ni. Èèyàn kan ló send ẹ̀ sí mi tó kọ Adébíyí aláṣọ àdúrà, tó kọ NMC sí. Who the hell are you? Nǹkan tó bá dáa kò kí ń wù ẹ́ láyé ẹ̀. You are a sadist. Babalá sadist ní ẹ̀mí dẹ̀ kọ́ ni mo ní kó má lọ sí school. Tókunbọ̀ Abọ́dẹrìn, you came to Ireland in 1997. You have never contributed back to the economy of Ireland. Ó ń dùn ẹ́ because I contributed to the economy of Ireland. 2003 and three lèmi dé ni mo dé Ireland. Ní ojú ẹ̀ ń bẹ̀ yẹn ni mo ṣe lọ sí school. Ní ojú ẹ̀ ń bẹ̀ yẹn ni mo ṣe di nurse. Tókunbọ̀ Abọ́dẹrìn, kò sí nǹkan kan tó ṣe àfi kó máa pariwo, kó máa bà tàwọn èèyàn jẹ́. Gbogbo show tó ṣe fún mi wà lórí YouTube náà. Gbogbo ẹni máa download. Mi kì í download kankan tẹ́lẹ̀ sílẹ̀, but all your shows, ewé ọdọ́ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó lọ bèèrè lọ́wọ́, ó lọ bèèrè lọ́wọ́ Sọjí ọlọ́wọ́, Sọjí ọlọ́wọ́ kúkúkú. Look, read my lips. I have paid my dues in both countries. Kò síbi tí mi lè gbé níbẹ̀ tí màá jókòó báyìí, màá jókòó ní inú ilé mi náà tí màá mú check wá fún mi níbẹ̀. Òótọ́ ni mo sọ fún ẹ, òótọ́ ni mo sọ fún ẹ. Kọ́tẹ̀ tó mú check ti giro wá. Mo ní superannuation, mo ní pension ní Ireland tó sẹpẹ́ síbẹ̀. Níbí báyìí náà, pension mi ó ga báyìí, òun ni investment mi. Ó lè mọ, ó lè rí nǹkan tó da láyé ẹ̀. Ṣojú abẹ ló tún gbèjà. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ojú abẹ, kò ní dáa fún Kadijat, kò ní dáa fún ẹ, kò ní dáa fún Kadijat. Ó lè rí nǹkan tó dáa àfi kó mọ́ ọmọ ológo wálẹ̀. Ẹni tó bá ń tẹ̀lé Lizzy kò lè ní láárí. Ẹni tó bá ń tẹ̀lé nìyẹn. Kí ló kàn ẹ́ pẹ̀lú ẹni tó ń tẹ̀lé Lizzy? Ṣẹ́ni tó tẹ̀lé wọ́n ní láárí? Èmi tí mò ń tẹ̀lé Lizzy, èmi tí Lizzy fi ṣe godmother, tó fi ṣe ìyá, fi mí sílẹ̀. You are just being jealous. Ìwọ gan ni jealousy ń rùn ní gbogbo ara ẹ̀. Ọmọ 1966, 59-year-old haggard girl, bó ṣe rí, 59 years, bó ṣe rí, táyé ẹ̀ bàjẹ́, táyé ẹ̀ polúkúrúmuṣu. Tókunbọ̀ Abọ́dẹrìn, má lo NMC. Èmi gan ti fiṣẹ́ lẹ̀ fún ẹ. Mi kàn sọ fún gbogbo yín ni. Mo ti fiṣẹ́ lẹ̀, mo ti fiṣẹ́ lẹ̀ fún yín because, and that is why tí mo ṣe ráyè. Mo ti fiṣẹ́ lẹ̀ fún ẹ. Owó tí mò ń rí, o ò lè rí. I'm into property. I buy property, I renovate property, I sell property. I don't have to come and be iṣẹ́ tí Lizzy ṣe lèmi náà ń ṣe ní United Kingdom bí. I've left that area for you. NMC àti kọ́ra sábà ní gbogbo yín kẹ́kọ́ra yín sọ̀hún. Ta ni ẹ́? Owó tí wọ́n olúwẹ̀ mọ̀nà yẹn tẹ́lẹ̀ tó mọ̀ bó ṣe máa ṣe. Kí wàá ní olúwẹ̀ ń sáré kìràkìtà kìtà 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 sí.
Lọ sí orí TikTok, kó lọ wo Dom Ventures, yàtọ̀ sí àwọn tó mentor, kó mọ̀ wá rí bó ṣe ń kọ́ wa, bá ṣe máa renovate, tá máa ṣe gbogbo ẹ̀, tá máa ra lé, tá máa renovate ẹ̀, tá dẹ̀ máa make cool money wá. It can take us 3 months to renovate it, but when we finish it, kò sẹ́ni ọkọ̀ tó ń jẹ less than 25,000. O sì wà lórí pé òun po coriander pọ̀, òun po gbá pọ̀, òun kò súwì, òun gbogbo àwọn àpò turmeric wa lọ́ra nǹkan ní Lidl, wa kó gbogbo ẹ̀ pọ̀, wa pata dúdú, wa kó gbogbo ẹ̀ fún wọn. Òun tẹ̀wé ọjọ́ 13. Ọjọ́ wo ló tún polówó ewé ọlọ́jọ́ 13 ẹ̀ nígbà tó ní pé yàn kankan bẹ́ẹ̀ rà mọ́ wọn rà kó mọ́ ọmọ ológo wálẹ̀? Kí ni Lizzy ṣe fún ẹ jù kó ní kó lọ kọ́kọ́ ẹ lọ? Kí ni Lizzy ṣe fún ẹ? Kí ló tó ń support gbogbo àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ mú Lizzy wálẹ̀ torí kò fún ẹ lówó mọ́? Ìwọ àti Bísí àṣàmọ́ egun àṣàmọ́ pọlọ, torí kò fún yín lówó mọ́. Ó rò pé yàn gidi ní tẹ́sílẹ̀ ló máa fún yín 500,000, 1 million, 500,000, 1 million. Wàá tún máa fi àwọn vendors tó ń ṣe, wàá tún máa fi bully ẹ̀, because most of the àwọn tó wá ń gbéṣẹ́ fún ẹ, tó ń tọrọ nǹkan lọ́wọ́ ẹ, ọ̀dọ̀ irú vendors yẹ ni wọ́n ń ṣe. Ṣé báwo náà polówó fún yàn? À ń polówó ilé fún yàn náà. Ìkan nínú àwọn tá à ń polówó ilé fún lélẹ̀. Orí ẹ burú. Ta ló bẹ wà ní sàwáwù? You can never be like me. Ah, àbáyé ẹ bàjẹ́ ní Tòkunbọ̀. Who wants to be like you? Who wants to be like you? Who wants to be like you? Ẹ jọ̀ọ́, ẹ gbà mí lọ́wọ́ Tòkunbọ̀. Ọlọ́run ní jẹ́ kí n dàbí ẹ, mo ta ká òṣì dání. Ah, ta ló fẹ́ dàbí tiẹ̀, Tòkunbọ̀? Who wants to be like you? Agbogologo, arógobògo jẹ́. Who wants to be like you? Who wants to be like you? Wèmí àti ẹ, who wants to be like you? Àbí wọ́n ló fẹ́ dàbí tèmi? Ìwọ ò gbé Anna sílé, ìwọ ò gbé Wálé sílé, ìwọ ò gbé Tina sílé. Nígbà táwọn ọmọ Tina sì wà ń kú kùkú, ó máa ṣorí burúkú káàkiri. Ṣé ìwọ ò kó àwọn ọmọ Tina wá jà ní Stratford? Ṣé ìwọ ò kó àwọn ọmọ Tina tẹ lọ jà ní Stratford? Àbórí ẹ burú ni. Who wants to be like you? Tókunbọ̀ Abọ́dẹrìn, ó lè ṣoríire. Wo bó ṣe rí náà. Bí mo tiẹ̀ tún ṣe rí ẹ̀gbọ́n, àánú ẹ̀ ń tún ṣe mí ni pé, ah, kí ló mú gẹ́ yìí báyìí? Ká tiẹ̀ wá sọ yí pé iye tó pe èjẹ̀ náà ni pé 64 nìyẹn. Ló wo ẹlẹ́gbẹ́ àwọn 64 míì náà, máa fi ìyá 80 kan wọ̀n ẹ́ bó sì ṣe fine. Tókunbọ̀ Abọ́dẹrìn, o ò ní àkúrí náà, o ò lè stand it. You dish out, you cannot allow people to dish out to you. Every day, every time ló máa sọ̀rọ̀ bí lórí chat ẹ̀. Àbórí ẹ̀ burú ni. NMC kọ́, MC, CNM ni. Ayé ẹ bàjẹ́ tí gbogbo ẹ wà lórí YouTube, bó ṣe bully mi, bó ṣe bully èmi àti boyfriend mi. Nítorí tiẹ̀, akó relationship wa kúrò lórí Facebook. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ again, màá wá tún bully ẹ̀ pẹ̀lú ẹ̀. Nígbà tó bá rèmi àti Gaddafi ta tún jọ ń dáńjọ́ ń ṣe yánkányánká, nítorí tiẹ̀ mo akó relationship yẹn kó. Àbúrò pé àsìmọ́ ni. Ṣé o rò pé àsìmọ́ ni? Èkó ẹ̀rẹ̀ ibẹ̀ ni kò jókòó sí. Olórí burúkú olòṣì, olórí burúkú olòṣì. Ṣé nítorí gàràjé tí mo gbé èèyàn tí mo sẹ́ pé yá máa gbọ́yàn sílẹ̀, máa ṣe gbé. O mọ̀ bẹ́ẹ̀ mi ṣe ń roll, o mọ̀ bí mo ṣe ń roll. Màá máa fẹ́yàn ni, màá wá wá sí lọ́jọ́, màá gbọ́yàn sí ẹlẹ́nu ajé kọ̀ọ̀kan, ajé kọ̀ọ̀kan. O lọ sí, o rí fíìmù mi ní ẹ̀yà láàrì. O rí bí mo ṣe ń bá ọ̀rẹ́ bàbá jẹ̀máìmá jó tá à ń jó, tí mo ṣe hèé, tí mo ṣe báyìí, tí mo ṣe báyìí sí gbogbo àwọn ọ̀rẹ́ ọkọ, gbogbo àwọn ọ̀rẹ́ tí mo bímọ fún, gbogbo àwọn ọkùnrin tí mo bímọ fún, lèmi àti wọn ṣọ̀rẹ́, lèmi àti ọ̀rẹ́ wọn ṣọ̀rẹ́. Kò ní dáa fún ẹ. O rí inú bu. Mo kó relationship mi kúrò lórí Facebook, èmi àti Gaddafi, torí tiẹ̀ ni, nítorí tiẹ̀, nítorí pé mi ìfẹ́ kó máa bully ẹ̀, mi ìfẹ́ kó máa sọ̀rọ̀ ẹ̀, because I know he's a very private man. Mo kó relationship èmi àti ẹ, mo kó kúrò lórí Facebook ni. Still náà kò tẹ́ ẹ lọ́rùn, kò tẹ́ ẹ lọ́rùn. You cannot be like me. Look at me, look at you, look at the two of us. Àkóyè engine gbogbo ẹ̀ dé sẹpẹ́sẹpẹ́ ni, figure eight. Look now, wọ́n mọ̀ Tókunbọ̀ Abọ́dẹrìn. Look at me, wò mí, wò mí kò tú mi, wò mí kò jí so, wò mí kò jí so, wò mí kò jí so, wò mí kò jí sòrò, wò mí kò jí so, wò mí kò jí sòrò. Ah, hey. Somebody go die yo. Sórí ẹsẹ̀ kan ni mò ń gbọ́ fún ẹ, sórí gbogbo ẹ ṣe ń gbọ̀n. Tókunbọ̀, look, you cannot take the heat. Ló rọjú, kò ní dáa fún ẹ tí mi ò bá rí petition NMC ẹ. Kò ní dáa fún ẹ tí mi bá rí petition NMC ẹ.
O fẹ́ mọ bí mo ṣe ṣe ni. Nínú show yẹn, o bú mi, o fi mọ́tò bú mi, o ní mi ní mọ́tò, mi ní ilé, mi ní nǹkan kan. How is that your problem? Mi ní gold, mi ní anything. How is that your problem? Báwo nìyẹn ṣe jẹ́ problem ẹ? Ìwọ tó o dẹ̀ ní, ṣé mo wá tọrọ lọ́wọ́ ẹ? Màá níyàn bí Lizzy yẹn, Lizzy tó fi gbogbo ilé ṣe gold, wàá ní mi ní gold. Àbáyé ẹ burú ni, ayé ẹ bàjẹ́ ni. Ṣé torí pé gbogbo steel tó ń kó sọ́rùn bó ṣe gold náà ni, ṣé mo wá tọrọ lọ́wọ́ ẹ? Adéọlá Oṣòdì, my sister, God bless you. Olóṣó 2027, olórí burúkú ìyá òfò. Ta ni olóṣó? Ta ló ń pè lólórí burúkú ìyá òfò? Ẹ máa ṣe tán. Ẹ ṣé Esabod ló ń bú ni àbẹ́ mi? Jẹ́ kí n delete comment ẹ̀yìn tó kó wá tukọ̀, otherwise máa bá block ẹni o. Tukọ̀ tukọ̀, kó wá kọ ìyá ẹ kókó Esabod olórí burúkú. Bó bá jẹ́ pé mi ni, kó wá kó kọ orúkọ mi náà síbẹ̀ so that màá lè block ẹ. Tókunbọ̀, ṣé o mọ̀ pé mo ṣe ń bẹ́ẹ̀ pile ọ̀rọ̀ ẹ sínú cooler ni? Mo dẹ̀ ṣe ń pile bọ́, mo kàn fẹ́ kó mọ̀ pé mo rí èèyàn kan lójú sí mi tó ní, "Ah ah, sister mi, ṣé ẹ sọ fún wọn lórí Facebook ni?" Mo ní pé kí ni? Ah, ó ní Tókunbọ̀ má rò pé ṣì wà níbi iṣẹ́. Mo ní, ah, ó mọ tó ń lọ, ó lè mọ nǹkan tó ń lọ. Mi ò lè mọ, ó lè mọ gàràjé mi, ṣùgbọ́n mo kàn fẹ́ kó mọ̀ yí pé mo fẹ́ kó lọ. Tó o bá lọ sí NMC, kò ní dáa fún ẹ. Aláyé ò ní jẹ́ kó dáa fún ẹ. Right, mo wà lórí register wọn o, mo wà lórí register wọn. Ìgbà tó bá wù mí ni mo fẹ́ ṣiṣẹ́, but my main job is not that nursing. Ah, that is not my main job. It's not my main job at this age. Máa ṣiṣẹ́ kó máa báyọ̀ ṣiṣẹ́ káàkiri. No, my properties are the ones that are giving me money. Kò ní kí n sọ fún ẹ. I don't even need go there. Let's go. Sọjí lọ, ó ní tó bá bọ̀. Ìwọ tèmi àti ẹ tó fẹ́ tó bá mi fẹ́ ọkọ, èmi ni mo ní Gaddafi. Ìwọ kọ̀. Gaddafi ò fẹ́ ní ṣùlọ́kà. Gaddafi ò fẹ́ ní ṣùlọ́kà. Wọn fẹ́ rí ẹ family house wọn. Wọn ò mọ̀ ẹ́ rí. Ó kọ̀ ẹ́ tọmọtọmọ ni, ó kọ̀ ẹ́ tọmọtọmọ. Wọn ò mọ̀ ẹ́ rí. Èmi gan tí mi bímọ fún wọn, wọ́n mọ̀ mí jù ẹ lọ. Who the hell are you? Ta ni ẹ́? Mi ò láṣọ, kí ló kàn ẹ́ ń bẹ̀? Kì í ṣe mo wá yáṣọ lọ́dọ̀ ẹni. Mi ò láṣọ, ọmọ mi ń taṣọ. Tí n bá pè é sìn, tí n bá sọ fún Lizzy gbogbo aṣọ tó fi hàn lánàá, tí n bá sọ pé mo fẹ́ ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan nínú gbogbo ẹ̀, kò sí, ó máa kó débi ni. Kí mo fẹ́ fi ṣe? Kí ló ń wọ̀? Aṣọ náà ń wówó wọn, aṣọ náà, aṣọ náà ń wówó wọn, aṣọ. Olórí burúkú ni ẹ. Mọ́tò mẹ́fà ló ń gùn papọ̀. Ọwọ́ àwà nìkan, ẹsẹ̀ àwà nìkan, orí àwà nìkan. Ó mọ̀ pé ó ti ya wèrè, ó mọ̀ pé ó ti ya wèrè. Ọmọ tí ò níran, ọmọ gàmbó. Ó kọ́ yàrá kan síbodè, yàrá kan péré, ó gbé fọ́tò ẹ̀ sókè, ọmọ ológo sharp sharp. Àwọn èèyàn kọjá bẹ̀, wọ́n pòṣe, wọ́n bú ẹ pé ta lélẹ́yìí, ta lélẹ́yìí, ẹni tó hàn rírí ọmọ ẹgbẹ́ òun gba létí, ìyẹn ò bẹ́ẹ̀ ṣe mọ́. Àfìgbà tí mo lọ wá bọ̀dá yẹn rí, bọ̀dá Ṣọlá Abọ́dẹrìn, bọ̀dá oníbọ̀dá, ó ní mo kàn wá jókòó tèmi ni mò ń wo gbogbo wèrè tó ń ṣe lórí Facebook yẹn. Wọ́n tó máa bully èèyàn, tó máa bully èèyàn tó stupor. Kí ni Lizzy Anjorin fi ṣe? Kí ló ṣe fún ẹ? Ẹ fẹ́ lé gbogbo èèyàn lọ́dọ̀ ẹ̀. All right, èèyàn àwa mẹ́ta là ń tẹ̀lé lẹ́yìn. Kí ló kan tiẹ̀ ń bẹ̀? Èmi, Zimama àti Olúṣọlá Yusuf, àwa mẹ́ta yẹn ni. Kí ló wá kan tiẹ̀ ń bẹ̀? Bí ò tiẹ̀ léèyàn kankan, ó lọ́lọ́run náà, ó dẹ̀ láwọn ọmọ, ó dẹ̀ lọ́kọ. Bẹ́ẹ̀ kan bá ní mi ìṣe mọ́ lónìí, ṣòro pé kò ní gbáyé ni? Kí ló ṣe fún ẹ tó fẹ́ pa á? All because of my godmother or my goddaughter rather, tí mo dẹ̀ jẹ́ god, tí mo jẹ́ ìyá fún, tí mo dẹ̀ ń dúró tì í. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún Kádíjà ọmọ òsèǹnì. Nígbà bẹ́ẹ̀ ó lọ ń bú Kádíjà. Wọ́n ṣépè fún ẹni Tòkunbọ̀ Abọ́dẹrìn. Ṣé lè tán ni kò mu òun ló fà sí igbó, igbó tó mu òun ló fi wé igbó tó mu yẹn. Má sùn dọ́dọ̀ mi o. Èmi àti ẹ ò sí ní the same category. Èmi ń lọ sóko ni, ìwọ ń lọ sódò ní, irinwó ò papọ̀. Gàdáfì tó dẹ̀ fi ẹ́ lẹ̀, tó fi ẹ́ lẹ̀ pé, ah, níbi tó bá òun dé rèé, ẹbí ní sẹ́rí o, ibi tó ràn mí lọ́wọ́ dé, tó fi ẹ́ lẹ̀. Látijọ́ tó ti fi ẹ́ lẹ̀ ló ti ń japoró kiri, ló ti ń japoró kiri, ló ti ń japoró kiri. Èmi nìkan ló lè já lẹ́yìn ẹ̀. Gbogbo àwọn obìnrin tó bá ti ó máa bully wọn ni, ṣùgbọ́n èmi ta papa, mo dúró, mo gallant, mo dúró tán. Àbólórí burúkú leléyìí ni ẹni fẹ́ máa fi NMC dúkòkò mọ́. Ṣadé ẹ̀yìn ọlọ́wọ́ kúkú kú ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ̀tẹ̀ ló bá bọ̀ ń bẹ́ẹ̀. Ìwọ náà tún gbé tiẹ̀ bẹ̀rẹ̀ gbé.
Olórí burúkú ọmọ àlè Gambo. Ṣé mi ni èmi ni mo ní kí first husband ẹ gbà? Ah, bàbá rú first husband òun, àwọn jọ ṣe short wedding ní ó wà òkè, ilé alájà mẹ́fà ló ń gbé. Tàbá tó bá rí ìbáyìí, ó máa gbé òun ní òun lòun ò kọ́ lọ sọ́dọ̀ ẹ̀. Ńgbọ́n ọba jọ́yẹ́ ọ̀dọ́ Mr. Ògúnbàwò pò ló fi mu tíì, ẹsẹ̀ kan ti lọ. Mo kọ́kọ́ fẹ́ ṣe kinní yẹn fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but mo kàn wò ó, àwọn tó bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ ni. Mo fẹ́ lọ sílé Mr. Ògúnbàwò kí n renovate ẹ̀, kí n túlé ẹ̀ ṣe, kí n gbé couch tó dáa síbẹ̀, kí n gbé bed tó dáa síbẹ̀, kí n gba carer fún, kí n máa sanwó carer ẹ̀ all the time. But àwọn èèyàn ló sọ pé kí n fi ẹ́ lẹ̀, pé that will be too far, pé tó o bá lè ṣe fún, o lè ṣe fún nìyẹn. Kó máa sọ pé à òun wá ẹ̀kọ́ sínú life o, mo dẹ̀ fi ẹ́ lẹ̀. Wọ́n àánú ọkùnrin yẹn ń ṣe mí, àánú ẹ̀ ṣe mí. Ìgbọ́n ò lè sáyé Gaddafi dìbò ṣe sáyé Mr. Ògúnbàwò. I will not allow that. I won't. That's my love. That's my man. That's somebody I love. That's somebody I care for. Wọ́n tó bímọ fún, o fẹ́ káyé ẹ̀ parẹ́, kó máa tẹ̀ lórí, o ní kó lawọ́ ẹ̀, kó fomi lò ó, o fẹ́ ba yé ẹ̀ jẹ́. Who does that? Ṣé wọ́n lè gbà kan ṣerú ẹ̀ fún Wálé Tókunbọ̀? Ó fojijì ọmọ ojú ògùn Ọlálékan jà lónìí. Ó sọ fún bàbá ẹ̀ ibi tó lọ. Hannah Tina ó tún jẹ́ kó tọ́jú bàbá ẹ̀. Àwọn èèyàn ló bẹ̀ mí náà pé à àǹtí, no, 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 ẹ fi sílẹ̀, jẹ́ kí Tókunbọ̀ òun ló wù àwọn méjèèjì kan kú, but Gaddafi tẹ̀ ń fẹ́ ẹ protect life ẹ̀. That's why pé ayé mi sọ̀gùn bá wo bá ti da, kò bá ti bẹ́ ṣòun, kò bá ti di speaker. Bó ṣe sọ Gaddafi di speaker, kò bá ti di speaker, kò bá ti máa sẹ́pẹ́ wá wo wọ́n ti táyé òun ṣe o, ẹ ṣe o, kìnnìkan kìnnìkan. Èló ló fẹ́ ná? Kò lè ná mi ní 5 million láti tú ayé máà yẹn ṣe, which is £2,500. Kò lè ná mi. Ká kó chair kúrò mbẹ́, ká máa kó chair mi sí, ká gbé bẹ́ẹ̀dì sí, ká tún kitchen náà ṣe, ká dẹ̀ gba carer. 70,000 or 60,000 per month ni wọ́n ń gbà tó máa fi care fún, tó yẹ kó tó bá dé láàárọ̀, wọ́n á sóúnjẹ fún, wọ́n á ṣe gbẹ fún, wọ́n á dẹ̀ dúró tì í. Or living carer. You can't do that for somebody tó bí tó bímọ fún. Àfi kó bá yé wọn jẹ́, kó gbé ọ̀rọ̀ wọn wá sórí íńtánẹ́ẹ̀tì, kó bá yé wọn jẹ́. Ìgbà tí Sọjí fẹ́ lọ help ọkùnrin yẹn, ṣe mo kó àwọn àbúrò ẹ tó wà lábẹ́ bíríìjì Mọ̀lété, tó ní kó sáré lọ síbẹ̀ o, kó lọ wo, kó lọ ṣe gbogbo ẹ o. Ayé Sọjí tó lọ síbẹ̀ kò bá padà bàjẹ́, ó padà rán lọ sẹ́wọ̀n ni. Ìwà àti mí nìyẹn. Ìyẹn la ṣe fi bàbá yẹn sílẹ̀. Ṣùgbọ́n touch not my anointing and do that Gaddafi no harm. O lè lágbára lórí ẹ̀. Ìyẹn ló dẹ̀ ń dùn ẹ̀, torí pé gbogbo bí tó ṣe ń wá láti mú Gaddafi wá sílẹ̀ báyìí, ọwọ́ mi ló ń bá bẹ̀, ọwọ́ mi ló ń bá bẹ̀. Àti pé gúdúgúdú nìyẹn, kò túra ẹ̀ sílẹ̀ ńgbà kankan. Kí ló dé táyé ẹ̀ polúkúrúmuṣu? Sọ ni pé kéèyàn gbọ́dọ̀ sinmi lẹ́gbẹ̀ẹ́ ni? Sọ ni wọ́n gbọ́dọ̀ sinmi lẹ́gbẹ̀ẹ́ ni? Ṣé mi ni mo ní kó máa gbókó sẹ́nu nínú ló online? Àbí mi mo ní kó fi pátá kọ́rùn? Ṣé mo ṣerú ẹ̀ ni? Ṣé mi ìtọ́jú àwọn ọmọ mi ni? Wọ́n ní kọ́kọ́ ní single mother tó máa sunkún bí kí ló dé? Anything ó ṣe jókòó ẹ kó máa wò kó ní dáa fún ẹ. Tókunbọ̀ Abọ́dẹrìn bó ṣe gbẹ́nu sí ọ̀rọ̀ Lizzy àti Ojo àti Kadija. Ìwọ òun gbè lẹ́yìn Kadija, ò fẹ́ kéèyàn kọ́kọ́ gbè lẹ́yìn Lizzy. Who does that? Ṣé ẹ lọ́pọlọ ṣá? Ṣé ẹ ní ọpọlọ? Now, for people that doesn't know, when they were bullying Lizzy in 2019, late 2019, ọ̀rọ̀ ẹ̀ jáde lórí internet. I wasn't part of it. I was not. I did not even blink on it. She went to Tokunbo, she went to DKY, and she went to PMP. She narrated her story with them, and the three of them, including her ẹlòmíì tí mi mọ̀, when Gistlover was bullying her in 2019, and I'm about Gistlover, àwọn mẹ́ta yẹn, Tokunbo, PMP àti DKY, àwọn ni spokesperson Liz Anjorin. But Liz Anjorin, ẹni tó bá súnmọ́ ló máa mọ̀, ó lawọ́. Bó dẹ̀ ṣe lawọ́ náà, ó wà very prudent. Bó ṣe ń send owó sí wọn nìyẹn, tó ń send owó sí wọn tó, but ìgbà tí ò rí result, ọmọ kọ́kọ́ gbowó, ó tún mówó ẹ̀, ó fi pamọ́, ó ń ṣe tiẹ̀ lọ díẹ̀ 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 ló bá marry. I didn't put my mouth when she got married. I didn't put my mouth. I wasn't part of it. Then come May 11 or 10 or 12, 2021, right? Lizzy came out and then was talking. Lọ́jọ́ kankan tó ń sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ DNA kìnnìkan kìnnìkan, àwọn ò mọ nǹkan kan pẹ̀. That very day, mo bọ̀, mo bọ̀. Fọlá Tinubu dà? Fọlá Tinubu, tó bá jẹ́ nu fóònù yìí ni Fọlá Tinubu. So Fọlá Tinubu came to me May 17, 2021. Fọlá Tinubu came to me May 17, 2021, and she dropped this video, all those voice notes, right? And that was the day tí mo ganu sọ̀rọ̀ Lizzy. Mi ò kí dá sí nǹkan tí ó bá kàn mí. Fọlá Tinubu came May 17, 2021. Prior to that time, ọ̀rọ̀ Tóyìn Aimakhu ó ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n ń sọ. Me, I was doing other things. If Fọlá Tinubu had not come to me, mi ò ní ní cause láti bú Lizzy, mi ní ní cause láti ṣe nǹkan kan. I haven't dropped all those voice notes from Gistlover and everything tí mo fi hàn yín. Bóyá kí n tún gbé wá fáwọn tí ò rí. This was the day. Ẹ wo, kí lẹ rí? May 17. Ṣe rí? Ṣe gbọ́? Ṣe rí báyìí? Good evening ma, it's me, Fọlá Tinubu. Ṣe rí gbogbo voice notes? Ṣe rí bó ṣe dá gbogbo voice notes sí mi nìyẹn? Tèmi náà pé tàdé jíjọ sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Ta ló máa gbọ́? Celebrity, public figure. Èmi ni mà, èmi lẹni tí Lizzy gbọ́kọ́ ẹ, èmi lẹni tí Lizzy gbọ́kọ́ ẹ. Ah, ọ̀rọ̀ yẹn lásán. Ah, Lizzy gbọ́kọ́ ẹ, kinní kan kinní kan, báwo ló ṣe ṣẹlẹ̀? Ọmọ mélòó ló bí fún? Initially, nígbà tó ń bá mi sọ̀rọ̀, ó ní ọmọ mẹ́rin. Nígbà tó jọjọ́ kejì, which was 18, mo pè é, Fọlá, ọmọ mélòó ni onóbí lẹ́yìn kìíní kan fún? Ah, ó ní torí pé àkọ́bí wọn máa ń pè ní daddy, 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 daddy ló ń ṣe ká ọmọ mẹ́ta. Mo ní ta ló bá àkọ́bí ẹ̀ fún? Òun ti kú. Alright, ìyẹn tún jẹ́ kó rí mi spark. Opó ọlọ́mọ mẹ́ta pẹ̀lú ọmọ mẹ́rin, kò sẹ́ni tó máa ṣe tára ò ní ta. The mistake I made ni pé mi ìrántí, ah, mi ìrántí bóyá mo lọ sí Instagram pé mo wá nọ́mbà Lizzy. Mi ìrántí, mi ìrántí mọ́. Ah, bóyá tí n bá lè wo Instagram mi, máa rí Instagram. Àti pé wọ́n ti gbé péjì yẹn lọ. Mi ì lè rántí, mi ì lè rántí. I started the show, I started the show pẹ̀lú gbogbo voice notes tó kó wá. Ẹ̀yin náà rí bí 26 tó kó, tó wá kó, tó kó fún mi. Mo bẹ̀rẹ̀ sí ní ṣe show. Èmi tí mo kọ́kọ́ gbowó fún rèé, èmi tó kọ́kọ́ wá bá ní mi ìkànṣe àdédé case ẹ̀ lórí internet. You saw it. Hello ma, èmi Fọlá Tinubu. Mi ìṣàdédé wá gbé case ẹ̀, mi ìkànnì case lórí internet kí n gbé. Now, nígbà tí mo ń ṣe case yẹn lọ, tó wá di pé Dorcas àti Sọjí, àwọn ló lọ bá Fọlá. Wọn náà wọ́n rí i pé màmá kan ń ṣe case ẹ̀ online. Prior to that time, Dorcas náà wá wà, torí pé mo wá rí i pé case yẹn tóbi, mo wá, èmi ni mo wá pé Dorcas. Èmi ni mo jẹ́ kí Dorcas mọ̀ yí pé, ah, nǹkan báyìí báyìí máa ń ṣẹlẹ̀ ní orí íńtánẹ́ẹ̀tì o. Dorcas abẹ́ wa síta tó bá jẹ́ bí ní 2000 May 17. Ṣẹ́rí May 2017, mo wá forward kíní tí Fọlá Tinubu kọ́kọ́ send sí ni, voice note landlord ẹ̀, answering machine yẹn ló gbé. Mo wá kọ síbẹ̀, mo ní, "This is the voice note of the landlord of Fọlá Tinubu, of Fọlá Tinubu." Ó ní, "I spoke to her ma, she called me." Ṣọ́ọ̀ṣì yé yín tóró lórí burúkú ni ẹ o, Esabod. Tá a bá lé ní, tá a bá bá ní ìwọ̀n la bá ní ṣọ̀tá mọ́. So nígbà tí Dorcas ti wá rí i pé mo mọ̀ ń pa case yẹn, wọ́n dẹ̀ mọ̀ pé tí n bá ń ṣe case, mi ò kí ń ṣe case mi ju maximum of 7 days, ó pẹ́ jù nìyẹn. Màá fẹ́ nìyẹn sílẹ̀, màá fi sọ́wọ́ Ọlọ́run.
Ṣó ti yé yín? Mo ṣáà ń ṣe case yẹn lọ, mo ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, donation. Èmi tí mo kọ́ bá gbà á nìyí. Nígbà táwa ń gba owó yẹn lọ, tá ti gbà á fún ni, mo kàn ṣàdédé rí i pé Sọjí àti Dorcas, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lọ gbé sórí Lizzy wá. Arabu ni o, bí o ṣe lọ sí school, ìgbà tí kò ní kìnnì kan lábẹ́òkúta, kìnnì kan. Ah, I don't want this one. Mo kàn ṣe ń sọ sọ́kàn mi ní bí Yínká TNT ṣe dé nìyẹn. Bó ṣe wá pè mí, àwọn ní ẹ̀ ṣe show lẹ́nu ọjọ́ 3 ni. Mo ní wo show yẹn ó ti sú mi. Ló bá ní, ah, òun tiẹ̀ fẹ́ wá sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ipe victim ni Lizzy, àti pé òun ni the legal wife, ipe n tí wọ́n ń ṣe fún òdà. Mo ní èmi náà ti rí. Mo ní that's why tí mi ṣe show ní ẹnu ọjọ́ 3. Mo ní mo ti yí 360. Mo nígbà tí mo ti rí tí Sọjí gbé pósí, tó gbé Bible sínú ẹ̀, tó gbé lọ ságijù, tí Dorcas náà ká tó ń ṣe báyìí àwọn, ah, mo ní èmi ò ṣe tèmi dé gbogbo bẹ̀yẹn. Ohun tí ọmọ yìí tó gbé lọ́wọ́ lọ́wọ́ ni pé òun ò rówó biscuit, òun jẹ málà lówó, òun jẹ málà ní owó ní àdè raise owó fún over 400,000 ló gbà lórí platform mi. Inú account ẹ̀ ni wọ́n fi sí. Tó dẹ̀ bá pè mí, ó ti pé 300, ó ti pé 200, ó ti pé 150. Àmọ́ mi ẹ̀ ṣe, mọ́ mi ẹ̀ ṣe. Bí Sọjí náà ṣe bẹ̀rẹ̀ sí ní raise owó fún nìyẹn. Ah, owó málà yìí á débì kan. Àwa ṣe case yẹn o. Mo ti dákẹ́ o. Mo ti gbọ́ nǹkan tí Yínká TNT sọ, mo ti ruminate lórí ẹ̀ pé kì í ṣe báyìí. Esabod òun náà, gbogbo àwọn tó ló dúró, gbogbo àwọn tó bá ń bú Lizzy ló ń ṣe, ló ṣàṣe káàkiri káàkiri. Ọjọ́ yẹn, olórí burúkú Esabod àṣe burúkú ṣe rere, ló bá ní ọ̀rẹ́ òun Adébímpé, jọ má bá mi bú Lizzy mọ́ o, ọmọ dáadáa ni o, kò ń ṣe ọmọ burúkú, olórí burúkú òkété, olórí burúkú Sọjí. Ló bá bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè. Èmi náà bá ṣe chat, mo ní mo ti fi sílẹ̀ o, èmi ò sí nínú gbogbo àgbọ̀mọ ṣépè o, ọmọ òkókó à ń gbé ṣépè, kí ló dé? Mo ní owó ní Fọlá Tinubu ní òun nídìí owó biscuit tí òun jẹ má là. Mo ní mo dẹ̀ ti bá raise owó biscuit yẹn, mo fẹ́ kún bá raise ẹ̀. Ọjọ́ tí mo wo tí mo bá raise bẹ́ẹ̀, aṣọ dúdú kan báyìí tó ní ṣàìṣàì ní mò ń sunkún, ní mò ń sunkún, ní mò ń sunkún, làwọn èèyàn fowó sí náà fún lówó. Mo ní mo ti fi case lẹ̀ o. Mo ní sórí mi, èmi ò ṣe case mọ́ o. Ká dẹ̀ máa wo ibi tí òkété àti Sọjí tó ń gbọ́mọ sínú pósí, tó ń ṣépè fọmọ, tó máa bá dé, mi ò sí ń bẹ́ẹ̀ o. Bí mo ṣe gbọ́ra mi nìyẹn o. Nígbà tí the next thing tí mo máa wá ṣe, tí mo máa rí, because my mother was sick, I was back through and fro in Nigeria. Mo bá wà Nàìjíríà níjọ́ náà ní April ní Nàìjíríà 2022, ní bá rí Lizzy tó jáde tó ń bú Esabod. Ah, ìjọ wo leléyìí ṣẹlẹ̀? Ah, n bá dẹ̀ ṣe show, Lizzy, ah, má bú Esabod, kí ló ṣẹlẹ̀? Mo ní Esabod dẹ̀ nìyẹn. Bó ṣe máa ṣe bá lọ wo show ẹ̀, ń bá rí pé Esabod ti ṣe bí show 10 fún Lizzy tó ń bú, tó ń bú. Ah, kí ló fà á? Mo ṣàwárí pé ẹ aríkó fi làtí lẹ̀ láti máa gbá ní, láti máa ṣe kinní ni, kò fẹ́ fi làtí lẹ̀. Ẹ kinní kan tó ti mú òòyà, tó ti mú òwú dúdú, tó ti mú àtàrẹ, tó ti mú ata gígún, tó fi pa kándù tó. Ah, nígbà káwọ́ mọ́ rí kí lélẹ́yìí. Mo ní dandan jẹ́ kọ́mọdé ọmọdé yìí máa dìde náà. Bá dẹ̀ pé bá ṣe chat, Lizzy, ah, má bú Esabod mọ́, rọra bu díẹ̀ kò filẹ̀. Ah, ó ní mummy, ó wá pè mí, mummy, ẹ ṣe tẹ pè mí, mummy, ẹ̀yin gan ṣẹ̀ mí, ẹ béèrè ẹjọ́ lẹ́nu lọ́wọ́ mi. Tẹ bá béèrè ẹjọ́ lọ́wọ́ mi, ṣe bí màá sọ tèmi fún yín kẹ tó gbẹ case Fọlá Tinubu. Mo ní ó dá rojọ́. Ló bá rojọ́, ló fi evidence hàn mí, ló bá rojọ́, ló fi evidence hàn mí. Bí mo ṣe break down lórí fóònù yẹn tí mo wá bẹ̀rẹ̀ sí níbẹ̀ pé Lizzy, má bínú, mi ò mọ̀. Ah, ṣé báyìí ni gbogbo ọ̀rọ̀ yìí ṣe rí? Ha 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 ha. We were on the phone for almost 2.5 hours. Mo ní Lizzy, má bínú, mi mọ̀ bó ṣe rí nìyẹn, mi mọ̀ bọ́ bọ́rọ̀ ṣe rí nìyẹn. Ha, mi mọ̀, mo fẹ́ contact ẹ̀, bóyá wọn ò gbé ní mi, mo pè é lórí Instagram àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó ní mummy, wọn ò rí kọ́, bóyá office line mi lè ń pè, many people are calling the office line. Mummy, ah, tí mo ṣẹ̀ṣẹ̀ bímọ, kíní kan kíní kan. Mo bẹ́ẹ̀, mo dẹ̀ bẹ́ every opportunity tí bá ní ni màá fi máa bẹ Lizzy. Ní òní mo dẹ̀ tún bẹ́ẹ̀ Lizzy tó rọ́ ọmọ dáadáa ni, ọmọ tá a kọ́ nílé rí, ọmọ tó gbẹ̀kọ́, ọmọ gidi, ọmọ tá a fi ṣàdúrà fọmọ ni. Ìwà ó lè look bẹ́ẹ̀ ni pé ó proud, kó proud, ọmọ dáadáa, ọmọ tá a kọ́ tó gbẹ̀kọ́. Mo dẹ̀ wá bọ́ síta, mo ní látòní lọ o, ti Lizzy ni mí o, ìyá ẹ̀ ni mí o, mo kàn ẹ́ o, mo ṣe o. Láti April 2022, mi ò dẹ̀ wẹ̀yìn wò. Bí Kápándù Tókunbọ̀ ọlọ́pọ̀lọ́ rí yòrò bó ṣe bẹ̀rẹ̀ sí mi nìyẹn. Láti ìgbà yẹn, bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Mo ṣòkú ìyá mi, ògbókù ìyá mi jáde, ó bú mi, onáṣọ tí mo wọ̀ ò dáa, oníkìní kan, kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Èmi rèé bí òkú ìyá mi tó lórí burúkú yìí tó náṣọ yìí ò dáa, kò wọṣọ tó dáa, kò gbélẹ̀kẹ̀ tó dáa sọ́rùn, kò wọ góòdù tó dáa, gbogbo nǹkan tó mo ṣáà ti ṣòkú ìyá mi. Mi ìdẹ̀ wá tọrọ owó lọ́wọ́ ẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn o, bẹ́ẹ̀ mi àti ẹ̀ ṣe bẹ̀rẹ̀ láti 2022 tẹ́yà àkínrí ní ara wa látọ̀ nìyẹn. Ó gbọ́kọ̀ òun o, ó gbọ́kọ̀ òun, ó gbọ́kọ̀ ọkọ̀ tó jẹ́ pé 2004, 2004 ló fi ẹ́ sílẹ̀. Kémi àti ẹ̀ ká tó wá the lovers ní 2018. Ó fi ẹ́ sílẹ̀ ní 2004. Èmi àti Gaddafi a bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa ní 2008. Ẹ bá wa jọ kúrò nínú ara. 14 years tí Gaddafi ti fi ẹ́ lẹ̀ ni èmi àti Gaddafi ṣẹ̀ṣẹ̀ wá pàdé, tá a tún ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ra wa. Ọ̀ ó wá fẹ́ kú ní ikú gbígbóná bá ń wọ ẹ káàkiri. Òun instigate àwọn èèyàn kọ́ fẹjọ́ mi sùn ní NMC. Ọdún NMC náà di àrẹ́jísà, ṣùgbọ́n mi ì lè fẹjọ́ ẹ̀sùn, mi ì lè lọ fẹjọ́ ẹ̀sùn NMC because NMC ò ní nǹkan kan ṣe pẹ̀lú wọn. Because tí case yẹn bá dé NMC, case pé òun bully mi nítorí boyfriend mi ni, òun bully mi. Tó bá bímọ tó jẹ́ pé wọn ló bí Gaddafi, ṣé wà ní kó má lọ́kọ ni, wà ní kó má níyàwó ni, wà ní kó má lẹ́ni tó máa fi pọ́nrọ́ ẹ̀sìn lábẹ́ ni? Ọkọ̀rọ̀ ẹ̀dẹ̀ ń tún mọ́ mi. Ìwọ ló ní òfẹ́ pọ́nrọ́ ẹ̀wọ̀n tó ní kó láwọ́ ẹ̀kọ́ fún mi ló tó fẹ́ máa fọ orí ẹ̀ sábíyá. Ṣùgbọ́n èmi, wọ́n gbé gbogbo ẹ̀ fún ni, wọ́n ju gbogbo ẹ̀ fún ni, wọ́n fún lóríṣiríṣi style. Ó dẹ̀ love ẹ̀ because of you àtàwọn advice àwọn èèyàn. Àdẹ̀kọ́ ó kọ́kọ́ jájà sílẹ̀ láàrin wa, but as God will love it, a parí ìjà wa. A parí ìjà wa ní 2021. 2021 yẹn náà lajà, a dẹ̀ parí ẹ̀ padà. And when my mother died, he played a significant role. He gave me a whole cow. He gave me a whole cow. At that time, the cow was a very big cow, was about 300,000 naira. He gave me that cow, and he also gave me another cash money of 300,000, making 600,000 in 2022. Pound sterling, mi mọ̀ iye tó ń ṣe euro, but pound sterling as of that time was £100 la fi ń ṣe 73,000. Tó bá mú £100 fún málà, á fún ẹ ní ₦73,000. Mo rántí dáadáa nítorí pé mo lọ sí Nàìjíríà tó ẹ̀ márùn nígbà yẹn. Nísìnyí tá à ń sọ yìí, tó o bá fún málà ní £100, á fún ẹ ní 200,000. Ṣẹ́rí gap yẹn síra? Ní 2022, tó bá fún málà ní £100, á fún ẹ ní ₦73,000. Ṣùgbọ́n sì tó bá fún málà ní £100, á fún ẹ ní 200,000. Ó máa tún pọ̀, ó lé, but mo kàn round ẹ̀ up bẹ́ẹ̀ yẹn ni, because as of now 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 tá à ń sọ̀rọ̀ yìí, pound sterling is two èjì ọ̀kan ọ̀kan àrún, 21.15 òun ni pound sterling. Àtìgbà yẹn ṣáá ló ti ń wá ṣubú mi. Ẹni tó bá dẹ̀ wá ṣubú mi ni Ọlọ́run á wá ṣubú ẹ̀. Mo lọ sí Jerusalem, ó gbé pásítọ̀ mi, ó gbé mi àti ẹ̀ tira báyìí, òun ló lọ dó mi ní Jerusalem. What type of scandal is that? What type of scandal is that? A dẹ̀ fi ẹ́ sílẹ̀ sọ́wọ́ Ọlọ́run, a fi ẹ́ sílẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Mélòó mélòó nǹkan tó ti ṣe fún mi tí mo ń wù ẹ́ níran. Oná ọmọ ẹ àkọ́bí ẹ lọ́kùnrin, oná ya wèrè láì ṣe tèmi. Nígbà tó yá, ẹnu ẹ náà ló tó fi bórí ìṣẹ̀lẹ̀. Ah, handsome boy ni Dari. Dari is a very handsome boy. Ìyàwó ẹ beautiful. Ah, oríyàwó fẹ́ fọmọ ẹ, ọmọ ẹ oríyàwó fẹ́. Nàìjíríà ló ti lọ mú ìyàwó. Àṣà tó wà Nàìjíríà, ìwọ̀n ṣe èèyàn ni. Ibo ni wọ́n ti wá? Ibo ló ti wá? Ọmọ gàmbó, ọmọ tí ò níran. Láti 2022 ni mo ti wá lọ́mọ mi Lizzy, ni mo ti lólúlú ló ti ń ṣàpọ́nlé fún mi, tèmi náà ń ṣàpọ́nlé fún, tí màá dẹ̀ sọ pé báyìí o, àni mo ti gbọ́ mọ́ mi, ah ok, ṣe lé báwo mo ti, ah ok, má ṣe lé, àni mo ti gbọ́ mọ́ mi, tájẹ jọ ń ṣe. Inú wa bí ẹ, ọmọ yẹn dẹ̀ wá mí sí mi lára, ó wá mí sí mi lára, ó wá mí sí mi lára. Nígbà tí wọ́n jẹ́ godmother, ó mí sí ẹ lára náà. Kò sẹ́ni tó jealous ẹ, wọ́n lójú nù. Mo dẹ̀ gan bó ṣe ní kọ́kọ́ ẹ kó lawọ́ kó fomi lò ó. Gaddafi fọ́dún 14 tó wà lẹ̀, mo tún hàn, mo tún gbé Lizzy lẹ̀, mo tún hàn, gbogbo nǹkan dá. Inú wa ń bí ẹ.
Ẹni ju Lizzy nù ju nǹkan dáadáa nù. Èmi, Ọlọ́run má jẹ́ ju Gaddafi nù, Ọlọ́run má jẹ́ ju Lizzy nù. Àwọn nǹkan tó dáa tó dáa, very important personality náà ń perú wọn. Ah, hey, Lizzy, Lizzy baby, baby, ah, gbogbo èrò bí gádà ni o. Baby, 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 ṣé wọ́n lọ dára tó yìí? Hey, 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 ọmọ dára, ó dẹjọ́ o, ó dẹjọ́ o. Ah, Lizzy baby, ah, Lizzy baby, ah, máa fún ẹ tán, baby, baby. Ah, ẹ wò ó, tó bá jẹ́ wípé mo jọkùnrin ni, ah, èmi àti Mr. Lawal àjọ náà tán bí owó ni. Alizi baby, hey, olójú arédè, hey, hey, ìwọ màá rè é, èmi màá rè é. Lizzy, Lizzy baby, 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 mo gbà tiẹ̀ o. Ah, hey, Lizzy, mi fi ṣeré, mi ò fi ṣeré, má bá fi ṣeré, mi ò fi ṣeré. Ah, ala, okay. Ẹwọ, ẹwọ mọ. Ẹ ẹ ẹ, ah, ọmọ rèé. Ah. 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 Ṣẹ́gun ọ̀tá. Ẹ ayọ̀ a máa ṣẹ́gun ọ̀tá. Ẹ jẹ́ lọ́jọ́ orí o nàmọ́ ní màtá. Ẹ ẹ ẹ ẹ Alájì, ẹ ẹ, ah, ọmọ mi, sweet baby, my baby, ah, àwọn ọmọ mi, ẹ ẹ, ah, ah, ẹ ẹ ẹ, ah, ó ga jù, ó ga, ó ga. O ò lè rí inú ẹ, ò lè dùn. Mo kọ́ ọmọ mi jẹ ni, mo rù ú sórí ni, mo rù ú sórí bíi gálà. Ẹ bá tún rí nǹkan mi tó ju gálà lọ, mo rù ú sórí. Ah ah, hey, God, ẹ lè rí nǹkan tó dáa, ẹ lè rí. Yẹn tún lọ wá mi wà fún sórí. Ah, hey, ẹni sọ Lizzy nù, ó sọ àǹfààní nù, ó sọ ògo nù, ó sọ owó nù, ó sọ góòlù nù, ó sọ àìrí jẹ nù, kò lè rí jẹ. Ẹ ó sọ àǹfààní kò ẹni yẹn, àwọn yẹn ò lè láǹfààní. Ẹni sọ Lizzy nù, ẹni sọ Lizzy nù, kò lè lákòjọ. Ẹni sọ Lizzy nù, ẹ ìbànújẹ́ ó máa wọnú ayé ẹ ní, ó máa rántí ní. Ẹni sọ Lizzy nù, olú ọmọ, olú ọmọ káfàtà, gbogbo èèyàn ti ń pera ológo gidi, ológo bámbàm. Ah, hey, ah, Alizi baby, ah, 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 Alizi baby, èmi mà rè é, ìwọ mà rè é, Lizzy, Lizzy baby, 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 baby. Ah, hey, Lizzy, ọmọ ológo bámbàm, look at her, look at her.
Hello, beautiful people, esteemed guests, and all my future homeowners. My name is Chief Mrs. Liz Anjorin Lawal. I am the CEO of California Paradise City.
Ọ̀tá ò lè rí.
Today, I'm honored to unveil California Paradise City, home of luxury and peace of mind.
Ó ga jù.
It is not just an estate, but a pillar to what is possible when vision meets victory.
Bẹ́ẹ̀ ni. Lágbára o. Òótọ́ ni.
As someone who has walked the path from struggles to success, I have poured my heart into creating a place that reflects that journey. California Paradise City is more than royal homes and world-class amenities.
Abba. Ó ga jù.
It is a sanctuary where sunrise inspires ambition.
Bẹ́ẹ̀ ni. Yes o. Bẹ́ẹ̀ ni, ìyẹn ló ń bí wọ́n nù.
Every corner whispers opportunity with lush green spaces, cutting edge securities, and sustainable
Bẹ́ẹ̀ ni, ọlá ń bí wọ́n nù. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni. Ọlá ń bí wọ́n nù. Ọlá ń bí yín nínú. Ọlá yẹn ló ń bí yín nú. Ọlá yẹn ló ń bí yín nú. Me are looking at her, see how she's glowing. Ah, ah, ẹ bínú kú ni, ẹ máa bínú kú ni. Ah, hey, àbẹ́lẹ̀ yìí, ẹ rí, ẹ wò, ẹ wò.
Tẹ̀sẹ̀ mi. Báwo ti ṣe sí mi?
Ẹ ju mi lọ.
Sábà tọ́jú Sábà tọ́jú mi lọ. Sábà tọ́jú mi lọ. Ọkọ mi báwo ti Àjàpẹ́.
Ẹ Gbẹnu sí, gbẹnu sí nǹkan ẹ. Ẹ jùdí fún wọn. Ẹ gbẹnu sí nǹkan ẹ, mú banana ẹ. Ẹ
Sábà tọ́jú. Sábà tọ́jú.
Gbogbo yẹn ló ń dùn yín, gbogbo ẹ, gbogbo yẹn ló ń dùn yín, gbogbo síá oríṣiríṣi, gbogbo síá yẹn òun ló ń dùn yín.
Tẹ́ ẹ̀ ní fọkànbalẹ̀, ẹ̀ dẹ̀ lè ní, ẹ̀ lè ní fọkànbalẹ̀. Ẹ mọ kékiri ni, ẹ mọ gbó kiri ni. Mo rù sórí ibi gálà o, mo rù sórí ibi gálà. Ẹ̀ṣẹ̀ kan tí mo ṣẹ̀ ẹ́ nìyẹn o. Ẹ̀ṣẹ̀ kan tí mo ṣẹ̀ ẹ́ ni pé mo dúró tọmọ mi o, mo dúró tọmọ mi o. Ẹ̀ṣẹ̀ kan tí mo ṣẹ̀ ẹ́ nìyẹn.
Má sọ fún mi pé o ò tí ì gbọ́ nípa aṣíwájú àwọn ọlọ́lá jù.
Bẹ́ẹ̀ ni.
Akíkanjú obìnrin tó fi ṣe ogun rán, obìnrin gúdúgúdú méje yàyà 24, Àpátápàrà, oníṣòwò tó mọ̀jì, the business
Bẹ́ẹ̀ ni. tycoon. Ẹ lè rí yẹn, ẹ lè rí.
Àfijù ẹnjìníà tó mọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ lè rí yẹn, ẹ lè rí. Ojú yín máa fọ́. Wọ́n ní tí a bá ti ń ṣe nǹkan dáadáa, kí ojú ọ̀tá wa fọ́, ó máa máa bá yín ní lójijì, ó máa máa fún yín ní torture, ó máa máa fún yín ní pressure. Ìyẹn ni ó lè rí yẹn, ó lè rí yẹn. Tókunbọ̀ Abọ́dẹrìn, ó lè rí, ó lè rí. Ilé ayé ẹ polúkúrúmuṣu, kò sí nǹkan téèyàn lè. Òun ní 14 vendors ní nígbà tó mú gbogbo ayé àwọn vendors ẹ tó bá jẹ́. Ṣe bí bó ṣe sọ fókù Fáráò nìyẹn pé kó lọ kọ́kọ́ ẹ̀ sílẹ̀. Kò sẹ́ni kankan tó bá wà lọ́dọ̀ ẹ tó bá ti rí i pé ó ní adé orí tàbí ó ní permanent boyfriend, bẹ́ẹ̀ mi ṣe ní, inú máa máa bí ẹni, inú máa máa bí ẹni, inú máa máa bí ẹni. Ah, ẹ̀gbọ́n wa dẹ̀ dògo lójú ẹ̀. Ọlọ́run pa ẹkún wa, ó ṣetán fún wa. Ọlọ́run á ṣetán má kù, ó ṣetán pátápátá, ó mẹ́gàn wa, ó sọ dògo. Ìbànújẹ́ wa dayọ̀, ìbànújẹ́ àfiṣẹ́gun ọ̀tá, ìbànújẹ́ lọ́jọ́ orí, owó ló matter. Tókunbọ̀ Abọ́dẹrìn, lọ́jọ́ kó ẹ̀mí àti òun ṣe ṣàwáwù. Ìwọ ń lọ sóko, mò ń lọ sódò. Ìwọ ń lọ sódò, mò ń lọ sóko. Ìrìn wa ò papọ̀. Ìwọ fẹ́ lọ pọn mi, ó mú kété kò gbé sórí ni. Èmi lọ wẹ́ẹ̀tì àwọn ọ̀pẹ, banana, oríṣiríṣi nǹkan tèmi gbìn sóko ni. Èmi àti ẹ ò sí nínú ṣàwáwù. I am not in competition with you, neither is Liz Anjorin in competition with anybody. You said she's not worth it. You started abusing her to leave her husband. The way you told Okufaro to leave her husband, and that one listened to you. The way Lizzie Anjorin came to you and thought you are Agbomola, that was the way Okufaro came to you. But instead of guiding her, you misled her. And now she's regretting. At a point, she wants to go over the Third Mainland Bridge. That is what exactly you want Lizzie to do. But she said, "No, I'm not doing that." And God, in his infinite mercy, heard her cry. "Father, give me somebody that will stand by me, a mother figure." And God gave me to her and gave her to me. Now you won't die. Why now? You won't buy yourself? Why you won't buy yourself? Because of Omologo Bam Bam. Anything I do, you fẹnu já wálẹ̀. When I became Yeye Fiwasoro, you said kí ló yẹ wẹ́nà jẹ́ kìnìkan kìnìkan. When your mini went to jẹ́ oyè, you were relocating her. Tokunbo, go sit down, go sleep orun 7, kó túlẹ̀ ayé ẹ̀ tó. At that age, even let's say you are 60, you are 64, which you don't look like 64, you look like 92. Actually, your age is 92, you are not 64. You look so tattered and tacky. There's nothing you put on your body that gives you shape. There's nothing. Kí n ṣòwò aṣọ náà wo ló ń wó wòrán aṣọ. My dear sister, bí mo ṣe wà yìí, tó bá ṣe pé ọ̀dọ̀ Queen King Charles yá, o máa brush irun mi ni, màá kàn fi wig sí ni, mò ń lọ nìyẹn, mo wà pa. Ìjọ tí wọ́n ní tí Wàsíù Àyìndé tó gbé wọ àti Àbíkẹ́ lọ sí Nàìjíríà, bó ṣe ń ṣe bí alágànná tó wáṣọ tó gbé sọ́run, wo wig tó gbé sọ́run, ìwà máa sọ fún yàn pé yàn wá kìsà kíbo ló ya lára aṣọ ibu kí làkìsà ẹ Ayọ̀ Pretty ló ń ta ilé yìí, kí làkìsà tó wà ń bẹ̀? Ohun tí mo ní ni mo wọ̀ sọ́run, aṣọ tí mo ní ni mo wọ̀, góòlù tí mo ní ni mo wọ̀, orúkọ tí mo ní ni mo pè. Ah, ìyá jẹ bótò sára rẹ, òkú ajẹ bó jẹba. Tòkunbọ̀, kú ajẹ bó jẹyà, ẹ̀bà gan tọ́ sí ọ, orí burúkú lè tẹ̀rẹ́ wẹ́ẹ́ àjèrè, wẹ́ẹ́ àjèrè nǹkankan látòrí irun orí rẹ̀ dé sàlẹ̀, wẹ́ẹ́ àjèrè nǹkan kí n kó bọ́ lára rẹ̀, wẹ́ẹ́ àjèrè rí ọ́, anything tó jábọ́ lára rẹ̀, wẹ́ẹ́ àjèrè. Kí ló dé? Kí ló ṣe fún ẹ ju pé kò kọ́kọ́ lọ? Ẹ ti róògùn ẹ̀. Báwo lèèyàn ṣe máa rí bẹ́ẹ̀ yẹn tí ò ní ní aláfẹ̀yìntì, ẹni tó jọ máa ro nǹkan? Àdúrà ẹ̀ ló gbà náà. Ẹ fi sílẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ fi sílẹ̀ yín lẹ́mọ̀ máa jẹ yín, máa yé ni ó máa fi ń ṣàtẹ̀gùn lọ síbi tó dára. Kí ló ń ṣẹlẹ̀ sí láìfẹ́? Kí ló ń ju ẹ lówó tó fi jólẹ̀ ẹ́ lórí burúkú? Olóṣì amukun mẹ́kọ̀ọ́ kòkó lájà, orí dàgì àdàgì, orí jọ̀rọ̀jọ̀rọ̀, orí wọ̀rọ̀wọ̀rọ̀, orí bíi tape worm. Who the hell do you think you are? Kò ní dáa fún ẹ. Kálálẹ́ bá ló máa dáa fún ẹ, aláàárọ̀ ní jẹ́ kó dáa fún ẹ. Wọ́n àti kájídá kò ní dáa fẹ́yìn méjèèjì, kò ní dáa fẹ́yìn méjèèjì. Àparí iṣẹ́ ẹ, má worry. Ṣé mo fi ẹ́ lẹ̀ ni?
Mo mọ ibi tí màá ti mú ẹ, mo mọ ibi tí màá ti mú ẹ. Ṣùgbọ́n tí n bá wá fèsì fún ẹ, wàá rò pé yàtọ̀ kó kó NMC, kò ní dá fún ẹ. NMC bíi ti bò ó. Ó di ẹ, ta ni ẹ? Ta ni ẹ? Wọ́n ṣépè fún ẹni tó bá ṣépè fún ẹ pé kó máa fa ọmọ ológo wálẹ̀, òde lọ falẹ̀ ayé ẹ, kó falẹ̀ ayé àwọn ọmọ ẹ tí ò lógo rárá, kó fà wọ́n wálẹ̀, kó máa gùn wọ́n lórí, kó lè rẹ́lẹ̀ gùn. Gbogbo ẹ̀yin tẹ́ rò pé ẹ fẹ́ gun, ẹ fẹ́ gun, ẹ fẹ́ mu wálẹ̀, irọ́ lẹ pa. Mo lógo lélẹ̀, ẹ lè fà wálẹ̀. Wàá jókòó tì ní agbé lórí bíi gálà ni ní dáa fún ẹ. Tòkunbọ̀ Abọ́dẹrìn, di hẹ́lá, ta ni ẹ́? Ah. Àwọn eégún tó wá nà ẹ́ níjẹta, wọn ì tí nà ẹ́. Àwọn eégún tó wá nà ẹ́ níjẹta, wọ́n tún bọ̀, wọ́n tún bọ̀. Fún àwọn máa wá lálẹ́ yìí, ní alẹ́ yìí, eégún ò bá nà ẹ́ mọ́jú alẹ́ yìí, wọ́n máa wá, wọ́n máa nà ẹ́ mọ́jú ni, wọ́n á nà ẹ́, wọ́n á nà ẹ́ gidi, kápá máa wà lára ẹ́. Oníbàámu ẹnu ọkọ̀ wà shapeless ṣá bí àmú ẹ̀bà. What? Tókunbọ̀, go and look after yourself. The more tó bá ń sọ̀rọ̀ Lizzy, the more tí àwọn igba irúnmọlẹ̀ àti Jésù Kristi tó máa lù ẹ́. Ah, orí sí máa tó ṣe fún ẹni gbogbo orí ẹ tó fi ṣògùn, orí ẹ wá dàbí orí rèrè. Òrí bá ti ṣe òrọ́ náà gbígbà wá pọ́n ṣáàbọ̀ sórí láì wá máa sọ bí ẹni tó ń kà. Wá wá sí wàá kọ́ máa rojọ́. Àwọn èèyàn máa wò pé kí ló ṣe lórí pé wọ́n gbé péjì fún ẹ lórí monetization. Kò ní yẹ. Tókunbọ̀, mo ń padà bọ̀, mo ò tí ì dé o. Tí ì bá ṣe pé mo ní meeting kan, ẹ wò ó, mo ní Zoom meeting kan. Tí ì bá ṣe pé mo ní Zoom meeting ní 3:30, kí lọ múra Zoom meeting yẹn, máa jókòó tí máa tẹ́ ẹni máa wà bí fún títí ẹ títí 7 o'clock. Kò ní bẹ́ńṣọ́ fún láìfẹ́. Ta ni ẹ́? Ò jẹ́ nǹkan kan. Hello Mercedes, hello Mercedes, hello Mercedes, hello Mercedes, máa yàgbẹ́. Mercedes, mo fẹ́ yàgbẹ́. Mercedes, mo fẹ́ mu sìgá. Mercedes, máa fẹ́ yìí sí mi. Mercedes, máa gbóúnjẹ ní Heritage. Hello Mercedes. Yẹn ṣé nta bí ẹ nìyẹn ni? Ó ní mi ní mọ́tò, ẹsẹ̀ ni mo fi ń rìn ń tọ́ ọ. Ṣé mo wá yá mọ́tò ẹ? Mo wá yá mọ́tò ẹ tó gbà lórí mortality, pẹ̀lú mortality ẹ tó tún jẹ́ pé ò ń san mortgage lórí mọ́tò. Mortgage ló ń san lórí mọ́tò yẹn. Tó o bá san 700 àbí bóyá 600 ni o sì pa gbogbo owó oúnjẹ tó ń fún ẹ pẹ̀lú gbogbo ẹ̀ ṣáà kópa ni, òun kópa ni, òun ní rọ́. Nítorí wàá sọ fún yín pé káàsán, tètè lọ wò ta, ó lè jóru ni o. Kí ló dé? Go and sit down, go and sit down, go and sit down, girl, stupid girl. Go and sit down, stupid girl, foolish, foolish girl, nonsense girl, nonsensical girl. Go and sit down. You are brainless, you are senseless. Go and sit down. Ọlọpọlọ, go and sit down. Ayan ti jọpọlọ ẹ, girl yìí, girl tó náà jẹ́ Tòkunbọ̀ yẹn, Tòkunbọ̀ Abọ́dẹrìn. Girl, go, girl, go, go, go sit down, go sleep, go, go sleep, go and sleep, girl. Má bá mi sọ rubbish. Go and sleep. Ọmọ òṣì, ọmọ rádaràda, ọmọ lásán, ìkejì ajá. Go and sleep, go and sleep. Ó lọ́rọ̀ mi lẹ́nu, ó lọ́rọ̀ mi lẹ́nu. Mi ò láṣọ, mi ò ní gold, mi ò lówó, mi ò ní anything, mi ò nílẹ̀, mi ò ní nǹkan kan, for mo ní Jésù, mo ní Jésù. How about that? Jesus Christ, my saviour, my lover. Kò nílé, kò ní nǹkan kan, kò nílé. Ibi tílẹ̀ bá ṣùgbọ́n níbẹ̀ ní ń sùn sí. Kò ní mọ́tò, kò ní anything. Ṣùgbọ́n gbà tí tó wà nínú boat, tí ìjì ńlá dé, ó pa ìjì lẹ́nu mọ́. Ìjì ní ẹ̀, Tòkunbọ̀, kò keep quiet. What did I say? Keep quiet, girl, keep quiet. Fẹ́m, seal your lip. Bingo olórí burúkú. I said seal your lips and get out of my sight. So ẹ̀yin tèmi, bó ṣe lọ nìyẹn o. Tòkunbọ̀ máa ń wájà mi ní gbogbo ìgbà. Mi tí fún jẹ́ o. Coded ní yòókù, coded. Nígbà ń bá wa ṣe tán, máa wá bọ́ta fún ẹ, Tòkunbọ̀. Fẹ́m fẹ́m, ẹ ṣé ẹ̀yin commenters, ẹ̀yin tẹ́ wá wò mí, torí pé bí ò bá sẹ́yìn kò sí èmi. Lizzy Anjorin, gbogbo èrò bíi gálà ni o. Ọmọ jọmọ lọ, ọmọ tí a fi ń ṣe àdúrà fún ọmọ, ọmọ tó gbọ́ràn, ọmọ tó mọṣẹ́ ṣe, ọmọ tó mú àpọ́nlé ọkọ, tó mú àpọ́nlé àwọn aṣíwájú, òun ni. Ṣùgbọ́n tó bá wá gbé wá, tó bá ní àwọn ọmọ yẹn, ah, wọn kó ẹ̀ṣẹ́, ọmọ ṣe kiri kan, tó bá wá fẹ́ wá tẹ ojú ẹ̀ mọ́lẹ̀, á já ẹ bọ́, á tẹ̀ sí ẹ lójú, á tẹ̀ mọ́ ẹ létí, á tẹ̀ sí ẹ lóbò, á mú irun òbò ẹ á já, á mú okó ẹ á pin, á mú ẹpọ̀n ẹ á já báyà já wẹ́lẹ́wẹ́lẹ́. Bó ṣe rí nìyẹn. Ẹ lè sẹ́ pé nítorí pé ń ṣe ẹ wá fẹ́ tẹ̀ lójú mọ́lẹ̀. That's what you wanna do to me. Ẹ lè ṣe bẹ́ẹ̀. You brought the beast out of her. Deal with it.
Mi ò store nọ́mbà wọn.
Ṣùṣẹ́nu ẹ.
Àwọn tí mo máa store nọ́mbà wọn, ó dẹ̀ nídìí.
Let me go for my meeting. I love you all.
Adélé ní pẹ̀kọ́rọ́.
Ṣùgbọ́n nísìnyí, mo wá rí pé kíní yẹn affect mi, because tó bá yẹ mo máa ń store nọ́mbà àwọn èèyàn ni, gbogbo àwọn customer tí mo lose, mi ní lose wọn. So daddy, ẹ jọ̀ọ́ sà, ẹ ra irú lọ́wọ́ mi láti Amẹ́ríkà. Ẹ jọ̀ọ́, tẹ bá wo program yìí, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ pè mí sà. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. So mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ bá mi ṣí ètò. Ṣe rí nọ́mbà tó block yẹn, mi ò lè sọ bó ṣe affect mi tó. Tó bá sọ wípé Sátánì gbìyànjú àti gbéyàn ṣubú, òun lọ̀rọ̀ SIM yẹn. But mo dúpẹ́ fún Ọlọ́run wípé kò dà mí, kò dojú tì mí pẹ̀lú ọ̀rọ̀ SIM yẹn. Tó bá jẹ́ wípé mi ò ní Ọlọ́run ni, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ SIM tó block yẹn. Àwọn èèyàn ló dẹ̀ wá ń di orò tó rò SIM yẹn náà fi ké ẹ. Gbogbo ẹ̀yin onílara bínú ẹni, ẹ̀yin nu Ọlọ́run nu. Èmi ò lọ́ta o, gbogbo èèyàn lọ́rẹ́ tèmi. Ìwọ tó bá wá rí rẹ ní ìrí ọ̀tá Lady K, ìwọ nu Ọlọ́run nu. Gbogbo ẹ̀yin tí mo bá wá ṣẹ̀, ẹ foríjì mí, kẹ́yìn náà bá lè pàdé ìyọ́nú lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ní tèmi, mo mọ̀ pé mi ò ṣẹ̀yàn, ṣùgbọ́n wọ́n ní a kì í rìn kórí kó má mì. So ẹ̀yin tẹ́ bá rí pé Lady K ṣẹ̀yìn, either ẹ jẹ́ speaker, ẹ jẹ́ views àbí bákan, Lady K ṣẹ̀yìn, ẹ foríjì Lady K o. Ọmọ kékeré ni mí, pẹ́pẹ́yẹ ni mí, mi ò lórùn ẹjọ́, mi ò ní ọrùn tó máa ti okùn ẹjọ́ bọ̀. Ẹ foríjì mi. So bó ṣe jẹ́ nìyẹn. Now back to business. Ẹ bá wa ṣí ètò, ẹ subscribe sí YouTube mi. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kò sí ohun tó máa ń jẹ́ kí n repeat ìpolówó mi jù pé torí àwọn nínú people tó máa ń wo program mi lọ. Aṣọ ni mò ń tà. Mo polówó aṣọ kan ní last week. Orí olórí má má gbé mi ṣubú, àbẹ́ẹ̀rẹ̀ ló dẹ̀ fẹ́ gbé mi ṣubú. Mo polówó aṣọ kan ní last week nígbà tó jà yẹn dé. Ẹ̀yin mummy mi, ẹ surprise mi. Aṣọ ìsìnkú ẹyọ owó kan. This is the last one out of 10 lẹ́nu last week. This is the last one. Ṣé wá rí last one tó wá kù? Colour ẹ̀ máa fine o, colour òun náà máa fine o, colour ẹ̀ máa fine o. Ṣe rí bó ṣe wà yìí? Ó fine tó jẹ́ pé mo ti wọ̀ fún mo pé lọ́lá rí, which is orange colour tí mo fi polówó. Ẹ̀yin tẹ́ bá máa wo program mi dáadáa, mo ti display ní white ẹ̀rí, mo ti display ní gold ẹ̀rí, mo display ní lemon and so on and so on. Gbogbo colour colour tí mo display yẹn, tẹ́ bá gbọ́ pé ó ti lọ, gbogbo ẹ̀ ti lọ. So ẹyọ kan táṣọ ìṣẹ́kù lélẹ̀. So ẹ̀yin tẹ́ bá ní interest sí, actually mo ṣì máa order because èmi gan kó aṣọ yẹn jèmi náà gbọ́dọ̀ lẹ́yọ̀ kan bẹ̀. Mo sì máa rán àwọn míì. Ọ̀tẹ̀ yìí máa tẹ̀ wá rán wọlé tó mi mọ̀ páṣọ yìí máa fine by mi dẹ̀ mọ́ pọ́n máa bò bẹ́ẹ̀. But for now, ẹ̀yin tẹ́ bá ní interest sí, this is the last one. Mi wá tí lè sọ ìgbà tí mi máa dé, ó lè tó 2 months, ó lè tó 4 months, mi lè sọ ìgbà tí mi máa dé. Ìyẹn bẹ́ẹ̀. So aṣọ àwọn kaftano ti wà lóríṣiríṣi. Mo ti láwọn aṣọ tuntun tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ tún já. Bákan náà, ìró àti bùbá. Gbogbo ẹ̀yin Lady K ṣó onírò àti bùbá, ẹ jẹ́ bá mi share program mi. Ẹ jọ̀ọ́, kó lè dọ́dọ̀ àwọn tó máa bá mi rajà. Ojú òní tí ẹ nínú ìkànṣe ayé yín, èkúta oníwọnú gbá ẹ̀yin tí mo bá ṣe. Kódà ẹ̀yin tó ní tìrì, tẹ́ bá wo program yẹn, kọ̀ wo tọ́lọ́ mọ́ mi lára, ẹ kọ̀ wo ti ya sẹ̀lẹ̀ mọ́ mi lára, ẹ bá ṣe ètò. Ẹ kọ̀ wo pé ojú kan ẹ̀pà, ojú kan èrè, ẹ bá ṣe ètò. Ojú òní tí ẹ nínú ìkànṣe ayé. Àfi sùúrù lọ́wọ́ mi pé máa ṣe program mi ní ṣẹ̀fẹ̀ yẹn. Kò tí ì ṣẹlẹ̀. Kò sí bí mo ṣe lè bínú wá, máa rẹ́rìn lọ ni. So ẹ wá bá mi ra aṣọ, ẹjọ́, torí ọlọ́. Aṣọ ni mò ń tà, aṣọ ni mò ń tà. Ẹ wá bá mi ra aṣọ. Mo láwọn aṣọ tó fine. Àsìkò summer la wà yìí, ó yẹ kẹ́ máa kó ní márùn-ún, mẹ́fà, mẹ́jọ. Ẹ mo dẹ̀ fàsìkò yìí mo fi ṣàdúrà fún àwọn ìyá alálùbáríkà kan tó jọ mí lójú. Aṣọ mẹ́ta, aṣọ mẹ́fà, aṣọ mẹ́rin, ah, lẹ́ẹ̀kan náà. Lágbára Ọlọ́run, ẹ̀ ní wàkísà kẹ́yìn aṣọ. Mo máa ń sọ fún yín pé tẹ́ bá pè mí, tí má bẹ̀rẹ̀ sí ní mú aṣọ jáde nínú kọ̀rọ̀ yàrá yìí tí mò ń display rẹ̀ fún yín, tẹ́ bá fẹ́ ra ẹyọ̀kan, ẹ máa ra mẹ́ta, because gbogbo ẹ máa wọ̀ yín lójú. Kò dẹ̀ sáṣà dànù nínú aṣọ Lady K. That is why tí mo ní wọn grade by grade. Tẹ́ bá fẹ́ aṣọ $20, mo ní $20, mo ní. Tẹ́ bá fẹ́ aṣọ $100, mo ní. Tẹ́ bá fọ́ ní $150, ó wà. Tẹ́ bá fọ́ ní 50, ó wà. Ẹ fọ́ ní 40, ó wà. Ó ní 30, ó wà. Ó ní 70, ó wà. Ó ní $80, ó wà. Mo ti ní wọn ní grade by grade. Bówó bá ṣe mọ lògùn ṣe máa mọ. Ẹ òun lọ̀rọ̀ ọjà mi. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Ẹ wá jẹ́ kí n sọ àṣírí ọjà mi fún yín. Tí ẹ bá wọ aṣọ $20 Lady K lọ party, Ẹni tẹ́ bá sọ fún ní pé iye tí mo ra aṣọ yìí ni. Ẹni tẹ́ bá sọ fún, mo rí àwọn tí wọ́n ra, especially this summer period, wọ́n ra aṣọ $20 $20 yẹn, ó pọ̀. Wọ́n pè fún àwọn èèyàn, wọ́n fi ṣe gift summer fún wọn, and they really love it. They were even asking them pé ibo lẹ ti rà, mo fẹ́ rà sí. Ṣe lọ́sàn pé mi pé Lady K bá jẹ́ kó mọ̀ pé $20 ní o. Mo ní ẹ má worry, tọ́ba kí lórúkọ wọn kí n lè mọ̀, torí èmi ò ń ṣe báyìí báyìí, iye báyìí máa pariwo ni lọ́dà. Kí lórúkọ wọn làwọn ẹni báyìí báyìí. Mo lókè, mo ti gbọ́, mo dẹ̀ ṣe kí ni, mo bàṣírí wọn. That is me. So ẹ wá bá mi rajà, ọjà mi wà pa, ọjà mi wà òkè, ọjà mi ṣe kí ni, ọjà mi wà pa. Mo láwọn aṣọ tó fine, lace wà, àǹkárá wà, àdìrẹ wà, damask wà, aṣọ òkè wà, gbogbo ẹ ni mo ní. Àwọn fine fine búbù, gbogbo ẹ̀ ó wà. Àwọn búbù aláǹkárá, àwọn búbù onírí damask, àwọn búbù oní lace, gbogbo aṣọ tí mo ní ni mo ní búbù. Tó bá jẹ́ aṣọ òkè tó fi rán búbù gown náà ni, ó wà. Ẹ pè mí, ó wà available. Mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́, patronize mi. Ojú òní tì àwọn ọmọ yóò ní gbégun eléegun, àwọn ọmọ yóò ní ṣìṣe. So yẹ ò jẹ́ bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, tí bá sọ fún yín pé àwọn wig kan náà wà níbí báyìí, like style, like style, like style, mo dẹ̀ tà wọ́n tán. Mi mọ̀ pé mo ti tà wọ́n tán lọ́tọ̀ tìgbà tó fẹ́ rà. Màámi tí wọ́n ra wig lọ́wọ́ mi reset ẹ̀ ní bá wọn mọ̀ bójú ọmọ, because màmá yẹn ti bá mi select pé wig báyìí, wig báyìí mo fẹ́, tí mo ti ló wà, ó wà. Mi mọ̀ pé mo ti tà wọ́n tán. Ẹyọ kan ni mo rí fún wọn. Wọn ò dẹ̀ ti torí ẹ̀ bínú, wọ́n tún wá ra oríṣi míì. Gbogbo yín tẹ̀ ń ṣàánú mi, ẹ wò ó, kí má ṣe lanu sọ̀rọ̀. Ọlọ́run tó dá mi wáyé ẹ, ó ti mọ ibi tó máa ti bá mi ṣe fún yín, nítorí pé kí ni, irinṣẹ́ Ọlọ́run ni mí, kì í ṣe Sátánì ló dá mi, Ọlọ́run ni. So ojú òní ti gbogbo yín o. So ẹ wá bá mi rajà. Mo láwọn ọjà, mo láwọn human hair. Tẹ bá fẹ́ ra wig $50, ó wà. Tẹ bá fẹ́ ra wig $250, mo ní. Tẹ bá fẹ́ ra wig $100, ó wà. Tẹ bá fẹ́ ra wig oní $70, ó wà. Kò sí size price wig. The only thing, mi ní wig $20, mi ní wig $30, mi ní àwọn yẹn, but from 50 upward. If tẹ bá fún ní 40, tẹ bá rà jẹyọ kan lọ, mo sì lè ta fún yín 40. Mo ní tí mo lè ta fún yín ní $40 tẹ bá rà jẹyọ kan lọ. So ẹ patronize mi, mo fẹ́ Lédùmarè bẹ̀. Kí ẹ ṣe àwọn wig tẹ máa lò tó máa yọ? No, àwọn wig tẹ máa lò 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 lò, tẹ bá ń gbọ́ pé ẹ̀mí kan ò lo àwọn wig mi gbó, àwọn wig tí mo ní bí ẹ̀mí kan ò lò gbó. Gbogbo ẹni tẹ bá fẹ́ràn àwọn oní súnsúnsúnsún tí mo wá ń display, gbogbo ẹ ti lọ. Gbogbo àwọn ní layers layers yẹn, gbogbo ẹ ti lọ. Mi mọ̀ pé mo ti tà wọ́n tán mọ́ bíbá, I don't know. But àwọn wig tó wà ń bíbá yìí again, ah, ẹ gbàgbé bóyá ṣe, they are all beautiful. So bí ti wig ṣe jẹ́ nìyẹn. Yes, diabetes ti dé o, ó dẹ̀ tuntun ti fẹ́ẹ̀ tán. Mo sọ fún yín, ẹ̀yin tí bá máa wo program mi, wípé mo ti kọ phone number àwọn èèyàn sílẹ̀ tí wọ́n ní di diabetes. Bí diabetes ṣe dé báyìí tí mo pọ́n wọn báyìí, wọ́n rà lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n make payment, wọ́n sanwó ni. Àwọn míì tẹ̀ ti sanwó lẹ̀ kó tó dé. So nísìnyí báyìí sí, oògùn diabetes yẹn tuntun ti fẹ́ tán. Mi mọ̀ pé nǹkan tó máa nídìí àwọn tí mo tẹ̀ wípé wọn tẹ̀ níra púpọ̀ gan, ẹlòmíì tún rà fún yàn bẹ́ẹ̀. Ah. So ẹ̀yin tẹ́ bá nídìí oògùn diabetes, ó ti dé báyìí kó tó tán. Ó dà pé bíi nine pack ló kù báyìí, àbí kó má tó bẹ́ẹ̀ gan, mi tẹ̀ lè sọ bọ̀ tó ṣáà ti fẹ́ tán. Mo mọ̀ pé ó ti fẹ́ tán, ó ti fẹ́ tán. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ó wà available. So àwọn ẹ̀ẹ́dẹ́ tí manpower náà ti wà, tí manpower ti wà dáadáa ń sìn, wọ́n ti rú wá, wọ́n ti rú wá, kọ̀ọ̀kan sí manpower kékeré mọ́. Even àwọn tí mo tà lọ́gán, àwọn ẹlòmíì tó fẹ́ ra big size, gbà tí ò sí mọ́, mo ní láti fún wọn ní small size méjì, ó jẹ́ àpapọ̀ odidi. Ẹ̀yin tẹ́ bá rí pé small size méjì mo send sí yín, àpapọ̀ odidi kan nìyẹn. But nísìn, odidi ti wá wà báyìí, kò tó wá sí small size mọ́ nígbà tí wọ́n mọ̀ pé ó máa tán. So manpower, gbogbo ẹ̀yin tẹ́ lè dóbò dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ láì kókó dáadáa, tẹ́ fẹ́ kó ṣà máa jìyín, kò sí ohun tó fi ń ṣèyàn, ó kò sọ̀yàn dáa. Gbogbo exercise ní ẹ̀yin tẹ́ bá lè lọ sí orí field lọ ṣe exercise, tẹ́ lè jog, tẹ́ lè mug, tẹ́ lè good, tẹ́ lè gbé, ẹ ṣe exercise yín lórí bẹ́ẹ̀dì, ẹ ṣe doggy, ẹ ṣe, ah, ẹ má jẹ́ kí n máa ka style tó ráwọn ọmọ school máa ṣe kí ni wọ́n máa kẹ́kọ̀ọ́ bí program Lady K kọ́ máa kẹ́kọ̀ọ́ doggy style, style lóríṣiríṣi. Ẹ ṣe style lóríṣiríṣi lórí bẹ́ẹ̀dì yẹn, exercise ni. Ẹ mú standing, oríṣiríṣi style ló wà tẹ́ lè ṣe láti fi ṣe exercise. Kí wá làwọn nǹkan tẹ́ lè lò tó máa fi ráyè ṣe exercise fún yín dáadáa? Òun ní manpower. Ṣẹ́rí manpower tẹ́ bá lò, ẹ̀yin tẹ́ bá níyàwó lé, ẹ lọ kíyàwó landlord yín mọ́lẹ̀. No be today I don dey talk am. Ẹ gbọ́ iṣẹ́ wò, ẹ tún bá wọn ra kọ́kọ́rọ́ mọ́, ẹ̀ sanwó lé mọ́ nìyẹn.
Ẹ̀yin tó bá jẹ́ wípé ìyàwó ọ̀gá yín níbi iṣẹ́, mo ti sọ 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 sọ, ẹ kì í mọ́lẹ̀. Tó bá níta ló ní kẹ́ gbọ́ṣẹ́ wò, ẹ sọ pé Lady K ni, kò sáìsàn bẹ́ẹ̀, dídó lóko, dídó lóbò. So ẹ wo òun nìyí. Ẹ kìyàwó landlord mọ́lẹ̀, ẹ run. Ẹ kìyàwó ọ̀gá mọ́lẹ̀, ẹ run. Ẹ àbúrò tenant yín, ẹ run. Ìyàwó driver yín, ẹ run. Ìyàwó gateman, ẹ run. Rírun ni, ní rírun ni, kò sí kankan tó fi ń ṣèyàn. Ẹ má rò béèrè ni mò ń ṣe, kò sí kankan tó fi ń ṣèyàn. Èèyàn tó bá ti lè rún nǹkan ẹ̀ dáadáa, ẹyẹ bá ń rún. Tó bá ń rún oníkálukú yẹn, lajú yín sílẹ̀ kọ́ bá yín rún nǹkan yín. Kẹ́ wá ní Lady K wọ́n ti gbàyàwó yín. Máa sọ fún, máa fi ń ṣe yẹ̀yẹ́, máa fi ń ṣe ṣò, máa kúrú sí kúrú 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 kúrú. Eléyìí yóò ṣe kúrúkúrú Ìjẹ̀bú o, kúrúsì ni máa fi ń ṣe lórí bí. Torí ẹ̀ kó má bàa dà bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ti wọ 80 90, a máa rúgbó takébé òun lélẹ̀. Manpower jẹ́bi idán ẹgbẹ́lura kẹ̀ṣe kí ni kẹkúnná bovap tí jẹ̀díjẹ̀dí ìyẹn kú kékèké yà ó dà pé kékeré méjì tí yẹn náà ṣẹ́kù lélẹ̀. Tẹ bá gbọ́ ìṣègò ìṣègò, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra jẹ̀díjẹ̀dí àti manpower àti diabetes, ẹ tètè, kékèké méjì tó ṣẹ́kù lélẹ̀. Jésù Olúwa wa, àmín. But ti manpower ìyẹn ti wà dáadáa ń sìn, ó ti wà dáadáa. Mo sọ fún yín lè ló lè dọ́là kí ló ti tán. Tó bá ti kó tán, ti kó tán nìyẹn. Pálí ńlá kan ló tún ti wà ń bí. Ti diabetes kò pọ̀ mọ́, ó ti fẹ́ tán, mi ò ní parọ́ fún yín. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago kí n tètè bá yín send ẹ̀. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Now, ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra jewelries, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ̀ ní sórí burúkú, ẹ bá mi rajà. Mo láwọn fine fine jewelries, àwọn jewelries tó wọ, jewelries tó wọjú, tó fine, tó mú yes dáadáa. Bákan náà dẹ̀ ni mo tún wá ní àwọn purse tó fine, àwọn mo tò jọ síbẹ̀ yẹn tó fine dáadáa. Space gan ò jẹ́ kí n lè kó ọjà púpọ̀ wọlé mọ́. Mo kàn rà dẹ̀ kó wọlé díẹ̀díẹ̀ because there is no space. Tábà ti ta díẹ̀, àtúkó díẹ̀ wọlé padà, bá ṣe ṣe sí nìyẹn. So ẹ̀yin tẹ́ bá need àwọn purse. Now back to spiritual items. Gbogbo ẹ̀yin tẹ́ ní one or two things tẹ́ ń dojúkọ, èmi ò bá wọn tọ̀yàn. Ogun láyé yìí kò ṣeé dúró wò. Ogun láyé yìí kò ṣeé dúró wò. Ẹ gbọ́, tààfà máa ní dira, pásítọ̀ máa ní dira, oníṣẹ̀ṣe máa ní dira. Kì í ṣe pé wọ́n ní kẹ́ dira kẹ́ lọ fèsì ogun Fúlàní. Àwọn ogun kan wà, ó ju ogun Boko Haram lọ. Àwọn ogun kan wà, ó ju ogun Israel àti ti Pakistan lọ. Àwọn ogun kan wà, ó ju ti Korea, ó ju ti Russia àti Ukraine lọ. Àwọn ogun téèyàn ò fojú rí, téèyàn kọ́ lè máa rí iṣẹ́ láàgọ́ ara èèyàn tó máa ṣe kí tó máa ṣe fàájì. Bóun sì ṣe ṣe fàájì yẹn, ìnira ní òmò kó bá yéèyàn, bíi kó máa kórìíra ẹ, kó máa lé ẹ níbi iṣẹ́, kó máa pọ̀ṣù nǹkan, kó máa tó ẹ lọ́wọ́, kó máa ṣiṣẹ́, kó máa lákòjọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi ogun. Àwọn nǹkan tẹ́ wá lè lò láti dáwọ́ ibi wọ̀nyí dúró, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Jésù lọ́ba, Jésù ló máa bá yín ṣe, not me. Akọ̀fínrán mi ni, akọ̀fínrán mi. Mo rántí àwọn nǹkan táwọn èèyàn máa ń sọ fún mi pé, ah, ẹ má jẹ́ sórí social media àbí kí n sọ ẹni Lady K òṣòro fojú di. Èmi kọ́, Ọlọ́run ni o. Mi ò mọ anything, mi ò lóògùn, mi ò ní nǹkan kan, mi lágbára kankan, Ọlọ́run ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má wo ra yín ní wọn pàtẹ́ òòtà. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi boost business yín, àwọn nǹkan tẹ́ lè lò láti fi jẹ́ kí ìgbéyàwó yín kó dúró digbidigbi, kó má gbọ́kọ lọ lọ́wọ́ yín. Ẹ wo ọkọ wọn lóde ibi tẹ́yìn tí ń ṣe doggy, tẹ́ tí ń ṣe kínní, ẹlòmíà ṣe touch your toe. Ẹ̀yin tẹ́ ìwà ń bi doggy, touch your toe, daddy àgbàdo ẹ̀ ju doggy style lọ. Daddy ti lọ nìyẹn o. Kó má bàa dà bẹ́ẹ̀, àwọn nǹkan tẹ́ lè lò. Ṣé wá rí, téèyàn bá ń ṣe àjò sí ìgbéyàwó, ẹ gbọ́dọ̀ mú ìwà mọ́ o. Ìwà gan ju àjò lọ nínú ìgbéyàwó, torí pé kí ni, èmi ò ń tan èèyàn. Tó bá ń lo àjò fún ìgbéyàwó tí ò bá níwà pẹ̀lú ẹ̀, ó máa máa ṣiṣẹ́ sí wrong side. Ẹ má jà cancel ara wa, fídíò ti gùn. Ẹ mọ̀ pé program tí mo máa ń ṣe láti ilẹ̀ náà nìyẹn, counseling, ká tó yà bàrà sí Yorùbá Nation, n ta fi dórí social media nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn spiritual items, àwọn nǹkan tẹ́ lè lò, lọ́fíńdà wà, òróró wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wẹ ọṣẹ, lọ́fíńdà wà tẹ́ lè wẹ̀. Ẹ wo ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi. Tẹ́ bá gbọ́ pé atátó iyọ̀ dùn, òun lọ́ṣẹ. Ẹ̀yin tẹ́ bá like ọṣẹ tó ti grind, ẹ sọ fún mi, àwọn ọṣẹ báyìí wà tẹ́ lè lò. Ẹlòmíà sọ wípé à, òun ò fẹ́ kọ́ mọ̀ pé òun lo iṣẹ́, kò dẹ̀ sí. Tó bá rí irú àwọn ọṣẹ nínú ke báyìí, wọ́n á ti mọ̀ wípé iṣẹ́ ni. Ẹ̀yin tẹ́ bá jẹ́rú ẹ̀ position yẹn lẹ́wà, ẹ pè mí. Àwọn ọṣẹ tablet wà tẹ́ lè lò, ìbàjẹ́ fún ìfẹ́, ìbàjẹ́ fún mercy, ìbàjẹ́ fún victory, ó wà tẹ́ lè lò. Mo ní àwọn tablet soap báyìí.
Iṣẹ́ lẹ̀ ń wò, not ordinary soap. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn grand one náà ni ta ti mix papọ̀ pẹ̀lú lọ́fíńdà, omi àgbọn, omi gbogbo ẹ̀ lóríṣiríṣi, ajẹ́bíidán tó confam lóríṣiríṣi èròjà, ó wà available. Kò sí àní-àní níbẹ̀. Mo lò ó, mi ò ríṣẹ́, kò ṣẹlẹ̀. Yes, kò ṣẹlẹ̀. I'm proud of it. Kò ṣẹlẹ̀. Àfiwọ́ tó bá nígbàgbọ́ nínú Jésù, o ò lè máa lo iṣẹ́ tá a fi orúkọ Jésù gbélé ẹ lọ́wọ́, kó jẹ́ pé bòmí ni ìgbàgbọ́ ẹ máa wà. Tí gbàgbọ́ ẹ bá wà níbi Quran, di Quran ẹ mú. Bó tó bá nígbàgbọ́ pé ọ̀kan ṣoṣo ni àti Quran àti Bíbélì àti ṣẹ̀ṣe, ó máa jẹ́ fún ẹ. Bó tó bá nígbàgbọ́, tó jẹ́ pé ọ̀tọ̀ níbi tí gbàgbọ́ ẹ rọ̀ mọ́ báyìí, bí ẹni rọ̀ mọ́ mo pé lọ́lá mi yìí, dibẹ̀ mú, má da rẹ̀ láàmú. Èmi ò tọ̀yàn, mi ń wo owó tó fẹ́ fún mi kí wá tọ̀yìn pé ẹ má wọlé. Ẹ̀yin tó bá yẹ pé ẹ nígbàgbọ́ nínú Ṣàngó, ẹ wá lu ọṣẹ Jésù, ó máa ṣiṣẹ́ fún yín. Mi ò tọ̀yàn. Ibi tí gbàgbọ́ ẹ bá wọ̀ mọ́ ló máa ti ṣiṣẹ́. Gbọ́wọ́ tó bá nígbàgbọ́ pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run, ó máa jẹ́ fún ẹ lórúkọ Jésù, ó máa jẹ́ fún ẹ. Ò bá wa jẹ́ mùsùlùmí, tó bá ti nígbàgbọ́ wípé ọ̀kan lọ́lọ́run, orúkọ Jésù mi á jẹ́ fún ẹ. O ò bá jẹ́ oníṣẹ̀ṣe, tó bá ti nígbàgbọ́ pé ọ̀kan ṣoṣo lolódùmarè, orúkọ Jésù mi á jẹ́ fún ẹ, á jẹ́ fún ẹ tí bá fi gbélé ẹ lọ́wọ́. So bó ṣe jẹ́ ní àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àní ṣàṣedànù. Gbogbo ẹ̀yin abiyamọ, ojú òní tì wá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dira fún àwọn ọmọ wa. Àràgbélayé torí ẹnìkan torí ọ̀la. Wọ́n ní àti kékeré ni kéèyàn ti pẹ̀ka rókò, torí tó bá dàgbà tó kó má máa gbẹ̀bọ. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Eré tó yẹ ká fi fàájì sá láàárọ̀, ká má wàá làágùn fi sá lọ́jọ́ alẹ́ lórúkọ Jésù. Àní bá wọn sáré ìbànújẹ́ lórí àwọn ọmọ wa, àní sáré ìbànújẹ́ lórí ayé wa. So èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, mo wà available fún yín bí ojú òní tì yín. Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation, òun lèmi ń jẹ́ o. Ẹ bá mi ṣí ètò, ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Yorùbá Nation, no going back. Ire o.